Mo ti sọ tipẹ́, ṣùgbọ́n mo tún máa sọ léde. DJ Babji, DJ Babji.
Bàbá.
Mo ti sọ tipẹ́, ṣùgbọ́n mo tún máa sọ léde.
Ẹ tuntun sọ.
Ẹ gbórí yín òkè.
Ẹ̀yin.
Ẹ̀yin ẹnu ọ̀nà.
Àwọn tó wà lẹ́nu ọ̀nà.
Kájùmọ̀ gbé sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé.
Kí ọba ògo.
Ẹ má bàa sọ.
Ọ̀dà.
Mo fẹ́ kẹ́ ẹ gbó fún mi ni. Òǹkálùkù ló níṣẹ́ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí iṣẹ́ tòṣùpá? Ó yàtọ̀ sí ti Pàṣọ.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ tòṣùpá, òṣùpá tó wà lókè ọ̀run, ó yàtọ̀ sí tòrùn. Ọ̀la, ọ̀la tá à ń wo ìtumọ̀rò, ọ̀la ò lè ba èní jẹ́. DJ Babji.
Bàbá.
Àdìtú lọ̀rọ̀ yẹn o.
Bàbá.
Ọ̀la kò lè ba èní jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Èní ló lè ba ọ̀la jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Agbára tí èní tó ní lórí ọ̀la kò kéré.
Bẹ́ẹ̀ ni. Kò kéré o.
Náà fi máa ń sọ pé èní tí à ń lò ló máa sọ bí ọ̀la wa ó ṣe rí.
Ló ti Rí.
Agbára tí èní ní lórí ọ̀la ó lágbára. La fi máa ń ní pé ọ̀la ò lè bèní jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Èní ló lè ba ọ̀la jẹ́.
Lajẹ́, bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan tá a bá wá ń ṣe, ká máa rántí ọ̀la.
Ká máa rántí ọ̀la.
Béèyàn bá ṣe dáadáa, kó rántí ọ̀la.
Kì í ṣọ̀la Friday o.
Ọ̀la Friday kọ́ o.
Èní Thursday, ọ̀la Friday kọ́ o. Àwọn Yorùbá tó dẹ̀ ní Sunday tó bá máa dùn àti Sátidé Ìntọ́ mi nìkan ni wọ́n mí pé Sátidé sí Sunday.
Sátidé lẹ́yìn ó ti mọ̀. Wíìkì yìí o.
Yorùbá, Yorùbá, Yorùbá pé. Yorùbá pé.
Ṣe rí àlàáfíà?
Bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan tá a lè fi wé.
Bẹ́ẹ̀ ni.
Náà fi máa ń ní pé yàtọ̀ fún èní lè ba ọ̀la jẹ́, ó tún wá rọrùn fún àlàáfíà láti ba ọ̀la ẹ̀dá jẹ́.
Bẹ́ẹ̀ ni, bàbá. Jẹ́, bẹ́ẹ̀ ni.
Tọ́rẹ́ tí ò bá lálàáfíà, báwo ni ọ̀la rẹ̀ ṣe máa rí?
Ọ̀la ẹ̀ ti wọ́. Ọ̀la ẹ̀ wọ́.
Àìlálàáfíà, ayé kan ni.
Bẹ́ẹ̀ ni.
Àlàáfíà fúnra ẹ̀, DJ Babjé, ayé kan ni.
Bàbá. Ayé kan ní lọ́tọ̀.
Kọ́nà dákòókò jọ kó má fi àlàáfíà, kó má fi dà wá láàmú.
Àmín. Àmín o.
Ẹ wá ní gbogbo àwọn tó wà lórí ìdúbòlẹ̀ àìsàn tó jẹ́ pé wọ́n ní àlàáfíà, Ọlọ́run ọba tó ń fúnni lálàáfíà, kó bá wa fún wọn ní àlàáfíà.
Àmín o. Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àwọn ìyá Adéọlá.
Èmi ò lè ṣe é bí ọmọlẹ́ agbọ́rọ̀ gbà ló ṣe.
Gbogbo nǹkan tẹ̀ ń sọ náà ni mò ń sọ.
Ẹ ṣé Adéọlá wà ní yóò kìíní.
Ẹ̀yin náà lẹ mọ̀ ẹni ó ti pẹ́ tẹ wáàsí jẹ́ dẹ̀ ṣe yìí sí, ó ti pẹ́ tẹ ti ṣe wáàsí.
Lẹ́yìn náà tá a rí pé ìyá Adéọlá náà ti wá tipẹ́.
Bẹ́ẹ̀, ìyá Adéọlá náà ti wá ti pẹ́.
Ọdẹ kàyínà àti iná sí.
Ẹ kàlìkàwùsára náà ni ẹ ti mọ̀ pé ibi kàlìkàwùsára náà ló dé.
Ọjọ́ kẹlẹ́ nìkan ní kí n sọ fún yín pé kẹ́ kàyínà àti iná, mo ní ha. Mo ní ṣe rí.
Lẹ́yìn kàlìkàwùsára kò sí nǹkan kan mọ́.
Àti kàyínà àti iná, DJ Babjé, kò sí tó burú ń bẹ̀ bẹ́ẹ̀ àti cross ibi kàlìkàwùsára yẹn.
Ibẹ̀ ló pin ẹ̀.
So ẹ kí àwọn aráalé.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ́sàn.
Èmi kò ṣe bẹ́ẹ̀ mi nìkan lẹ́jẹ̀ rẹ̀ kí.
Ẹ̀yin lẹ kó gbogbo èèyàn mẹ́sàn Ó dàbò kí aláàjì èèyàn mẹ́sàn.
Tẹ́ bá ti ké mi nìkan yẹn, ibi tí mo kàn yín sí ọ̀dà, ibi ẹ máa parí ẹ̀ sí ọ̀dà, kì í pé mi.
Nǹkan pé eyín kò sí wàhálà.
Ibi ẹ máa parí ẹ̀ sí.
A kí gbogbo ẹ̀yin èèyàn dáadáa, gbogbo ẹ̀yin aláyọ̀, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ọdún ayọ̀ la máa ṣe.
Kì í pè mí. Ẹ ń pariwo, ẹ sì tún jágbe mọ́ máikrófóònù.
Ṣáyà microphone já ni.
Kì í ṣe pé mi ò nífẹ̀ẹ́ PDP, ìdí tí mo fi kúrò níbẹ̀ rèé.
Bàbá alákọ̀ọ́dùkọ́nù.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o.
Ta ló sọ bẹ́ẹ̀?
Bàbá oníjó.
Bàbá oúnjó.
Gómìnà Adeleke Jackson, the dancing senator himself, wọ́n ní kì í ṣe pé bóyá àwọn ò láìkì PDP mọ́. Ìdí tí wọ́n fi kúrò ńbẹ̀, wọ́n ti sọ.
Ọ̀sọ́.
Àá sì sọ ta. Ẹ má gbàgbé pé ọ̀rọ̀ K1 The Ultimate àti gbogbo àwọn ọ̀rọ̀ òṣòyè òṣè oyè Àwùjalẹ̀ tìjẹ̀bú, ibo ní nǹkan dé dúró? Ibo lọ̀rọ̀ náà ń lọ? Ibo ló dé dúró báyìí? Nígbà DJ Babjé bá kì í tán, a mọ̀ padà sórí ẹ̀. Kì í ṣe pé mi ò nífẹ̀ẹ́ PDP, ìdí tí mo fi kúrò níbẹ̀ rèé. Kò ń ṣe mí o. Gómìnà Adémọ́lá Adélékè Jackson, the dancing senator, kódà gan wọ́n sọ nù interview kan lánàá, wọ́n ní ọ̀rọ̀ ijó táwọn èèyàn ń sọ yẹn, wọ́n lọ ṣe bẹ̀rẹ̀ ijó ni o.
Bẹ́ẹ̀ ni, bàbá ṣe bẹ̀rẹ̀ Bàbá ṣe bẹ̀rẹ̀ ni.
Wọ́n lọ ṣe bẹ̀rẹ̀ ijó ni o. Wọ́n nítorí àwọn wọ́n láwọn rí i pé ijó yẹn kò dé sí àwọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní so ẹ̀ ń bá ní kan mọ́ jò mọ́.
Ẹ wọ́n tiẹ̀ ti béèrè lọ́wọ́ wọn nígbà tí wọ́n dìbò ńgbà yẹn tọ́ dẹ̀ wọlé tọ́ dìbò Wọn.
Ṣé ẹ rántí?
Wọ́n béèrè lọ́wọ́ wọn pé ṣẹ́dẹ̀ sì máa jó.
Níbi Nígbà tó ṣe debate fún gbogbo wọn.
Brave debate fún wọn pé ṣẹ́dẹ̀ sì máa jó tẹ́ bá jẹ gómìnà.
Wọ́n ní tásìkò òjò bá yọ, àwọn òjò dẹ́ndẹ́.
Àwọn àjò dẹ́ndẹ́ ń pé àwọn jẹ́ gómìnà míì pé káwọn máa jó.
káwọn ará àwọn ò ní jó. Tó DJ Babjé, ẹ kí àwọn ti yín.
Bàbá.
Bẹ́ẹ̀ ni o, ẹ tàbá tá ká tọ̀ tàbá tọ̀ adẹ̀rọ̀ aládé.
Kẹ́ ẹ wá sọ fáwọn èèyàn pé kán máa share ẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà lórí Facebook as p, ẹ̀yin tẹ́ bá wà lórí Quadri Hamzat fans page lórí QH Radio, Ẹ máa share ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ bá wa share.
Ẹ máa share because àwọn bí tá a fẹ́ tọ́ bọ̀ lójú ó pọ̀ díẹ̀.
ẹ jọ̀ọ́ lọ fà. Ah, èmi tó bòkú lójú o.
Òkú tiẹ̀ kọ́, ètò la fẹ́ tọ́ bọ̀ lójú.
Ah, mo rò pé kun mo rò pé Túlétúlé ní.
Ẹ wo nǹkan. Ká DJ Babji.
Ìgbà lẹ tún di. A kí gbogbo yín pátápátá wípé ẹ kú dédé àsìkò yìí. Ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wò wá, ilẹ̀ kílẹ̀ tí ò bá jẹ́ ilẹ̀ rẹ̀ ló máa jẹ́ fún wa. Ìbànújẹ́ ò wá ní mọ ọ̀dẹ nìkọ̀ọ̀kan wa lágbára Elédùmarè. Bọ́dún ṣe ń lọ sópin, ẹ̀mí wọ ò ní pin.
Àmín.
Gbogbo ibi tá a bá dé, gbogbo ibi tí a bá wọ̀, lágbára Elédùmarè, àánú Ọlọ́run, ìfọkànbalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run á máa jẹ́ ti gbogbo wa.
Orí ajẹ́njẹ́ tán.
Orí ajẹ́njẹ́ tán, wọ́n ní kò sí ní tá à ń jẹ tí ò ń tọ́.
Ọlá Ọlọ́run ìtàn o. Ọlá Ọlọ́run ìtàn o.
Ìyá tó bí ọlá Ọlọ́run náà ní jẹ́ ẹ jẹ́.
Èèyàn kẹ́kọ̀ọ́ mọ̀ bí ọlá Ọlọ́run.
Ah, èèyàn kan jẹ́ ọlá ni.
Ọlá tìyá yẹn nìyẹn. Àmọ́ tọ́ ẹ̀ pé orí Ọlọ́run nìkan ló máa ń ní ìfọ̀kànbalẹ̀ nù.
Bẹ́ẹ̀ni.
Tí Ọlọ́run bá rán èèyàn sí yín, ọkàn yín ó balẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí pé Ọlọ́run ló rán onítàn.
Ọlọ́run ló rán.
Ọlọ́run ló ń ṣe gbogbo nǹkan. Tó bá ní DJ Babji.
Ọlọ́run ló ń so ohun gbogbo.
Ẹ̀dá kan lè máa tiraka.
Ọlọ́run ló ń so ohun gbogbo.
Ẹ wo ti tó èmi ò gbé.
A kí gbogbo yín pátápátá wípé ẹ kú dédé àsìkò yìí. Ẹ bínú tiwa ṣe ń dùn nínú kulu QH Radio níbí, lágbára Elédùmarè, inú tẹ̀yìn náà ò ní bàjẹ́. Gbogbo ntẹ̀ bá dáwọlé láti ìsìn títí wọ ìparí ọdún, ire ló máa já sí.
Àmín.
Tá a bá tún wá wọ ọdún 2026 náà, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Ayé jíjẹ.
Ayé jíjẹ, ìfọkànbalẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Lágbára Elédùmarè, òkè òkè la máa máa lọ.
Nítorí pé kò kílẹ̀ mú un ru sí.
Ẹ òkè náà ní góbẹ̀gì ń ru sí.
Góbẹ̀gì àwọn ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹlẹ́gbọ̀n àgbà, ibẹ̀ ló ń ru sí. Ẹ a kí gbogbo yín wípé ẹ kú dédé àsìkò yìí. Mo fi lọ́lé màmá, mo fi kí gbogbo àwọn ìyá, gbogbo àwọn ìyá rere, gbogbo àwọn ìyá dáadáa, gbogbo àwọn ìyá tó jẹ́ wípé wọ́n wà lórí ìkànnì yìí, tó wà nínú ẹbí yìí, mo fi kí gbogbo wọn pàpàdà.
Ẹbí aláyọ̀.
Mo wá mú, ṣé kí n fi ta ni kí n lò náà? Mo fi bàbá àdínì.
Ṣé ká fi Ok.
Mi ìfẹ́ lẹ́lẹ́gbọ̀n àgbà.
Ẹ fẹ́ lu àwọn tó le.
Mi ìfẹ́ lo ẹlẹ́gbọ̀n
Ẹ fẹ́ lo yẹ́yẹ́ tù.
Mi ìfẹ́ lo àyọ̀.
Àbí ẹ fẹ́ lo ayé kò ẹ tí. Ẹ jagun. Bẹ́ẹ̀ sì tún lọmọ jagun náà, problem ni.
Mi ìfẹ́ Èmi àti ẹ̀ ìjà wa 2026 wọ́n yóò ṣe bẹ̀rẹ̀ ni. Mo fi bàbá àdínì QH Radio, mo fi kí gbogbo àwa ọkùnrin pátápátá.
Ẹ tiẹ̀ da. Alhaji Tajudeen Adionu.
Bẹ́ẹ̀ ni.
Ọlẹ́ fi kí gbogbo ọkùnrin.
Mo fi kí gbogbo àwa ọkùnrin pátápátá.
Ok.
Mo wá fi Aláàjì.
Ẹ má fi kíyàn, ẹ má fi kíyàn.
Mo mo fi kí gbogbo àtàwọn àánú
Ẹ má fi kíyàn. Àbòsí la mọ́ bá bí ọ̀rọ̀ tẹ̀mí ẹ kìíní yẹn. Ìjọ ẹ bá kí mi kì í pé mi.
Kò gbé.
Èmi ìgbàdúrà kẹ́ ẹ kí mi. Bẹ́ẹ̀ ṣé wò mí, ìgbàdúrà kẹ́ ẹ kí mi torí kì í pé mi.
Mo kí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa pátápátá, gbogbo àwọn tó sì tún máa wò wá lórí YouTube, mo kí gbogbo wa pátápátá pé ẹ kú dédé àsìkò tẹ̀ ń wò wá, tẹ̀ ń gbọ́ wá yìí.
Ẹ má bá wa ṣí ẹ o.
Babájídé lorúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Ẹ̀hẹ̀,
Babji. DJ Babji. Ẹ wọ àìmọ̀ ọjọ́ tẹ bá fẹ́ lọ pàtí, tẹ́ ẹ bá ti gbé machine yín lọ́wọ́, ẹ pè mí. Nǹkan dùn sẹ́yìn àsọ ni, èmi ò ní lè play orin, nǹkan mo bá fi àjàsà.
DJ Babji.
DJ Babji.
Kò sí wàhálà, iṣẹ́ ẹ̀yọ̀ kan tẹ́yìn fẹ́ Màmá chájì wọn mọ́, màmá chájì.
Ẹyọ kan náà. Ẹ lè fẹ́ lo èèyàn dípò kọ̀ǹtrólà.
èèyàn ló mọ̀.
Tó ẹ̀yin aráalé, a kí yín káàbọ̀ sórí ètò ilé kan sí ló kọ gbogbo àwọn ìyá ìyá, àwọn bàbá bàbá, pàápàá jùlọ àwọn tó jẹ́ pé lójoojúmọ́ wọ́n ní nǹkan méjì tí wọ́n máa ń ṣe jù pé wọ́n ń tẹ̀lé wa lórí ètò yìí tọkàntọkàn, wọ́n dẹ̀ tún fi àdúrà wọ́n tún fi ràn wá lọ́wọ́, torí pé wọ́n mọ̀ pé àní sọ ìsọkúsọ, kàkà ká sọ̀sọkúsọ àyà ní sọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ ni o.
A kí gbogbo yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Bẹ́ẹ̀ ni.
A fi ìyá ẹgbẹ́ wa, matron wa,
Ìyá rere.
Queen Lolly Mama, Ginger Lolly Mama, A fi màmá olóyè rẹpẹtẹ tí wọ́n jẹ́ matron wa ní QH Radio, Lọ́lí Mama, A fi wọ́n kí gbogbo èèyàn káàbọ̀ sórí ètò.
Bàmá. Bẹ́ẹ̀ ni o. Lọ́lí. Bẹ́ẹ̀ ni.
Àwa kí Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ireland.
Ìyáàfin Monique Akínpẹ̀lú.
Akínpẹ̀lú.
Yèyé àtúnyẹ̀ṣe.
Àtàìṣe.
Ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò kẹ̀dẹ̀kẹ́.
Ẹ kẹ̀dẹ̀ káàbọ̀ kẹ̀dẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò, ìyáàfin Monique Akínpẹ̀lú.
Ẹ káàbọ̀ mà.
Akísànù wa Mrs Abraham Ìlọ.
Màmá nù.
Pé wọ́n káàbọ̀ sórí ètò. Mrs Ọmọtọ́lá Ọláríwájú, ẹ káàbọ̀. Adẹ̀kí mọ̀mọ́ ní Kinaland, Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Kinaland, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ kí lẹ rántí?
Mo rántí kankan tó ṣẹlẹ̀ lálẹ́ àná ni nígbà tí Mrs Abraham lọ pé tí mo gbé Aláàjì rẹ̀.
Ibi tá à ń lọ lórí ètò, ibi tá à ń lọ lórí ètò, mo fẹ́ ká kọ́kọ́ wọlé síbẹ̀. Ọ̀rọ̀ King Wasiu Ayinde Marshall. Mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká súnmọ́ tòsí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tá a bá wá súnmọ́ tòsí, kò ń ṣe pé bóyá àkànfẹ́ súnmọ́ tòsí lásán o, kẹ́ ẹ lè jẹ́ kí a jọ gbé yẹ̀ wò. Mo sọ kinní kan lórí ètò ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Mo ní ọ̀rọ̀ tó bá ti kúrò ní pé inú ilé nìkan ló wà, tó ti di nǹkan tí ìròyìn ti ń gbé, tó ti di nǹkan táwọn bloggers ti ń gbé, tó ti di nǹkan tí gbogbo àwọn èèyàn ti ń fà mọ́ra wọn lọ́wọ́, ìyẹn ti kúrò ní ọ̀rọ̀ tá a lè sọ pé ẹ má jẹ́ ká sọ síta. Ó ti wà ń ta already. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ bá wá wà níta, ojú tí oníkálukú fi máa ń rí i, ó máa ń yàtọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ làwọn èèyàn máa ń sọ. DJ Babjé.
Bàbá.
Tí eléyìí bá sọ pé lójú tòun bó ṣe rí leléyìí, ìgbà tí ẹ bá máa bi ẹni tó jẹ́ ọmọ ẹni tó ọmọ ẹni mò ń sọ o, ojú tọmọ ẹni yẹn tó fi máa rí á tún yàtọ̀.
tó fi máa rí Ó máa yàtọ̀.
Ìdí nìyẹn tá a fi sọ pé gbajúgbajà olórin fújì ni, Máyégún gbogbo ilẹ̀ Yorùbá, olórí ọmọ ọba, olórí ọmọ ọba níjẹ̀bú.
Níjẹ̀bú.
Máyégún ilẹ̀ Yorùbá, gbajúgbajà onífújì tó jẹ́ pé ó lójú ẹni tó lè sọ pé kò mọ nǹkan tó ń sọ tó bá ń sọ̀rọ̀, tá a bá ń sọ̀rọ̀ agbo fújì. Ìyẹn King Wasiu Ayinde Marshall. Bàbá jáde, ọ̀rọ̀ wọn fẹ́ dàbí ọ̀rọ̀ president wájú òní. King Wasiu Ayinde Marshall, wọ́n ti kọrin káàkiri, wọ́n ti kọrin kí ọ̀pọ̀lọpọ̀ ọba, wọ́n ti kọrin lóríṣiríṣi àwọn agbo. Kò tiẹ̀ fẹ́ẹ̀ síbi tí wọ́n ti kọrin Nàìjíríà. Nígbà ayé Buhari, Buhari èsè Yorùbá, wọ́n kọrin fún Buhari ń gbọ́ wọlé.
Wọ́n kọrin, wọ́n kọrin.
Ṣùgbọ́n ọ̀rọ̀ wọn fẹ́ dàbí ìgbà tí bàbá Bọ́lá Ahmed Tinubu tí wọ́n fẹ́ díje du ipò ààrẹ. Kò ń kún ṣe pé Tinubu ò lówó lọ́wọ́, tábà sọ pé bóyá owó tó nídìí lóòótọ́, owó náà lè wà ń bẹ́ ò bọ̀, tá a fi kún lówó yẹn máa jẹ́, torí pé owó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀.
Owó wà ńlẹ̀ o.
Ṣùgbọ́n nígbà tó ká bàbá lára, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n sọ ń gbà yẹn, wọ́n ní mo ti ń sìn yín bọ̀, ọjọ́ ti pẹ́, ẹgbẹ́ kínní ìwá, èmi ló kàn.
èmi ló
Mo rò pé nǹkan tí Máyégún onífújì táwọn náà rí tí àwọn náà fi dìde nìyẹn pé ipò Àwùjalẹ̀ ti Jẹ̀bú, àwọn náà ní interest o. Máyégún onífújì rò pé ẹgbẹ́ kínní ìwá, èmi náà ní interest ń pa ẹ̀. But the only thing tó kàn wá ń bẹ̀ náà ni pé àwọn èèyàn ní Wàsíù Àyìndé, wọ́n ní kò ń ṣe ọmọ inú family yẹn. Bẹ́ẹ̀ làwọn èèyàn kan dẹ̀ tó ń sọ pé ṣé ọ̀rọ̀ wa lè burúkọ mọ́mọ́ mọ́ inú ilé ibi tó ti wà ní. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ṣé Wàsíù Àyìndé wá kéré débi pé kò mọ ibi tí wọ́n kò mọ ilé tí wọ́n ti bí. Ṣùgbọ́n ní ìyàlẹ́nu sí ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, ṣé ẹ mọ̀ pé ẹni tó bá ti jẹ́ gbajúmọ̀, oríṣiríṣi nǹkan làwọn èèyàn máa sọ nípa ẹ̀. Ìwé ìròyìn Nigeria Tribune, àwọn náà gbé ìròyìn kan lánàá. Wọ́n ní nínú lẹ́tà kan tí wọ́n kọ, tí àwọn ẹbí ìdílé yẹn kọ sí Wàsíù Àyìndé, Wọ́n ní wọ́n sọ síbẹ̀ wípé Wàsíù Àyìndé ò ṣe ẹbí àwọn. King Wàsíù Àyìndé Marshal, àwọn náà dẹ̀ sọ̀rọ̀ kan. Ọ̀dọ́ orin làwọn fi kọ́, orin ni wọ́n dẹ̀ fi sọ̀rọ̀ yẹn. Wọ́n ní ṣé ẹ mọ̀ pé nígbà tí ọba Àwùjalẹ̀ tìjẹ̀bú wà láyé, ẹ máa bá wa ṣí àì gbogbo ẹ̀yin tẹ̀ ṣe ń wọlé sórí ìlà.
Bẹ́ẹ̀ni.
Orin ni K1 fi sọ, ṣùgbọ́n nígbà míì tí orin bá ń jáde, ẹ̀kọ́ máa ń wà nínú orin. K1 wá sọ̀rọ̀, wọ́n ní gbogbo èèyàn ló mọ ọba Síkírù Adétọ̀nà Àwùjalẹ̀ tìjẹ̀bú wípé bàbá yẹn ò kì í ṣe oníjẹkújẹ. Wọ́n ní ṣé bàbá ò mọ̀ pé ọmọ inú ilé yẹn làwọn kán tó fi àwọn jẹ olórí ọmọ ọba níjẹ̀bú?
Ìjẹ̀bú.
Wọ́n ní ṣé tí ò kì í ṣe ọmọ inú ilé yẹn, tí ò ń sọmọ fámìlì yẹn, tí ò ń sọmọ ọba inú ilé yẹn, wọ́n ní ṣé wọ́n lè fi jẹ olórí ọmọ ọba níjẹ̀bú ni? K1 The Ultimate, wọ́n ní ọ̀nà méjèèjì tí wọ́n ti bí àwọn, wọ́n nílé ọba ni. Wọ́n náà dẹ̀ tó fi ń sọ, àwọn tó fi ń dá àwọn èèyàn lójú pé ìdílé àwọn, ìdílé ibi tó bá kàn. K1 The Ultimate sọ pé ìdílé àwọn ni, àwọn dẹ̀ lè sọ, àwọn tó fọwọ́ ẹ̀ sọ̀yà. Ṣùgbọ́n ariwo tó ń lọ nígboro káàkiri, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan sọ pé kí ló dé tí K1 The Ultimate tí wọ́n ti jẹ lèmọ́mù tán tí wọ́n tún fẹ́ máa du sẹ́ríkì? Àwọn kan ní ládùúrú gbogbo nǹkan tí K1 wá nìyí, ṣé kò wá yẹ kí ó fipò ọba yẹn lẹ̀ fáwọn tó ní interest? DJ Babji.
Bàbá, mo wà pẹ̀lú yín.
Ṣé ẹ rántí pé kéèyàn máa fẹnu sọ nǹkan tó dáa síra ẹ̀? Ọdún wo ni Wàsíù Àyìndé ti kọrin yẹn? Ipò ọba dára o, ipò ọba.
Bẹ́ẹ̀ni.
Ipò ọba dára o, ipò ọba, ipò yìí wù mí lọ́pọ̀lọpọ̀, mo sì máa dé ibẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
DJ Babji.
Bàbá.
King Wàsíù Àyìndé Marshal, wọ́n ní ìdílé àwọn lọ́ba kan, wọ́n sì ti sọ pé káwọn èèyàn tí wọ́n fẹ́ du kinní yẹn, wọ́n ní kó kálukú gbé lẹ̀ kán gbé kinní yìí wá àwọn lọ́kàn. Pẹ̀lú pé àwọn ìwé ìròyìn Nigeria Tribune àtọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé ìròyìn míì gbé wípé ìdílé yẹn, wọ́n láwọn àwọn kan nínú ìdílé yẹn, wọ́n náà reply K1. Wọ́n ní wọ́n kọ lẹ́tà yẹn sí wọn ní December 7. Wọ́n ní wọ́n address ẹ̀ sí K1 pé K1 o, èsì ọmọlé wa o, ò dẹ̀ kí n sara wa o. Bẹ́ẹ̀ ni wọ́n tún gbé fọ́ọ̀mù kan jáde níbi tí K1 The Ultimate tí wọ́n ti fill àwọn fọ́ọ̀mù tí àwọn ìdílé yẹn tó ní kan fill. Ó wá fẹ́ dàbí pé àwọn igun kan wọ́n ṣe ti K1 The Ultimate, àwọn igun míì àwọn làwọn ò gbà pé K1 ò kí ń ṣara wọn. DJ Babji.
Bàbá.
Tá a bá ní àwò ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó lágbára o. Tá a bá polówó ọjà dé, a fẹ́ lọ polówó ọjà. Tá a bá ti polówó ọjà tán, àwọn tó bá tún ti wọlé sórí ìlà, a máa kí wọn. A wà bọ́ sórí agbami ètò. Ojú tẹ̀yìn bá fi rí lọ́dọ̀ yín, DJ Babji, Ojú táwọn aráalé bá fi rí, a máa wá kó gbogbo ẹ̀, a máa kó gbogbo ẹ̀ papọ̀.
Ojú tẹ́ bá fi rí i. Bẹ́ẹ̀ni, òótọ́ ọ̀rọ̀.
Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ sí àjì ọdún 2026, láàrin ọ̀sẹ̀ kan sísìn, registration yẹn máa close.
Àwa tá à ń lọ.
Mo dẹ̀ sọ fún yín pé tí registration yẹn bá ti close, kò sí ètò ẹ̀ lè ní lọ́wọ́, ẹ̀ ní lè lọ sí àjì yẹn mọ́. Iléeṣẹ́ Kibla táyì wá ní ká sọ fún yín pé ẹ̀yin tẹ́ ẹ bá ní interest láti lọ sí àjì lọ́dún 2026, ẹ lè má ti lówó yẹn lọ́wọ́ ń sìn, ìyẹn ò ṣe problem, wọn àti ní kẹ́ kó wá, but láti wá fi orúkọ sílẹ̀ kó tó di pé registration yẹn máa close. Tẹ́ bá ti forúkọ yín sílẹ̀, anytime lẹ lè máa sanwó àjì yín lọ díẹ̀ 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 díẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má jẹ́ kó fò yín ru kẹ́ tó wá sọjí o. Ẹ jẹ́ àgbọ̀pọ̀ lówó, ẹ má tí kúrò lórí ìlà o, à ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko látàrí ìlà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14, Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Tó DJ Babjé.
Bàbá.
Wọ́n ní bíṣẹ́ ò bá ti pẹ́ ni ẹnìkan ìpẹ́ iṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó lọ̀rọ̀ tí ó wà nílé yìí tó lórí ọ̀rọ̀ K1 The Ultimate tá à ń bá bọ̀, bó tiẹ̀ jẹ́ pé àwọn ìròyìn pẹ́pẹ́pẹ́ mi tún bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí a máa mú wá fún àwọn èèyàn, ṣùgbọ́n ẹjá lọ lórí ọ̀rọ̀ ó ṣe ọba kò ṣe ọba, ó ṣe ipò ọba ò ṣe ọba, ó gbọ́dọ̀ ṣe ò ṣe. Lápá ọ̀rọ̀ tí kó tó di pé báyà máa lọ sí ojú òpó sílẹ̀ fáwọn aráalé, ojú wo lẹ fi wo ọ̀rọ̀ ipò Àwùjalẹ̀ tìjẹ̀bú? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn ló ti jáde lórí ẹ̀, ṣùgbọ́n nǹkan tí K1 sì ń sọ náà ni wípé ipò yẹn wọ́n náà sì fẹ́ jẹ́, wọ́n ti declare publicly, wọ́n ti fill àwọn form tó yẹ kán fill, bẹ́ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan sì ń sapámọ́nú pé irọ́ ni sẹ́ẹ̀, wípé kò ní jẹ́, kò tọ́ sí i. Bẹ́ẹ̀ náà dẹ̀ sọ pé àwọn igun míì wọ́n ní ẹ fọwọ́ sí pé K1 lè jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé à tí K1 bá tiẹ̀ wá jẹ́ pé ó lówó lọ́nkọ́ ṣe wa ni wọ́n ní ebó lówó náà lọ́yẹ kó jọba. Tó ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ yìí láti apá ọ̀dọ̀ tí kó tó nípa máa lọ sọ́dọ̀ àwọn aráalé.
Ẹ kí n kọ́kọ́ mú níbi orin náà pé ifá tó fi tálákà jọba, ẹnu fagan máa gbẹ, ká mú yẹ kó mẹ́. Ẹ gẹ́gẹ́ bí orin tẹ́yìn náà tún kọ.
Ẹ Wàsíù ló kọ, Wàsíù ló kọ.
Wàsíù ló kọ.
Èmi kọ́ ọkọ̀ gbẹnu mi jáde ni.
Ẹ mú mọ Tó gbẹnu yín jáde.
Ọgbẹnu mi jáde ni.
Ẹ tó pé mo lanu kó tó orin àwo kọ sí mi lẹ́nu, orin Wàsíù kọ sí mi lẹ́nu.
Ni ipò ọba dára o, ipò ọba Ẹ wá máa wo o.
dára. Ẹ àwọn náà lọ tún wá kọ káfíńyàn jẹ́ lè mọ̀mù kó tún wà lù sẹ́ríkì.
Ah, ok, àwọn àsọ fún yín pé
Bàbá.
Táwọn sọ ni pé àwọn òkúkú jẹ́ lèmọ́mù, àwọn òsì dùn sẹ́ríkì.
Bọ̀ wọ́n ti jọ olórí ọmọ ọba.
Ẹ lèmọ́mù kọ́ yẹ ẹ mọ̀ ìtàwọn ṣe rí tí mò ń sọ nìyẹn. Nínú àlàyé tí K1 ń ṣe, wọ́n ní ṣé táwọn ìbá ṣe ọmọ ìdílé yẹn ni, wọ́n ní ṣé ọba Síkírù Adétọ̀nà Àwùjalẹ̀ tàná, Wọ́n ní ṣé wọ́n máa fi àwọn jẹ olórí ọmọ ọba Ìjẹ̀bú?
Àwùjalẹ̀ tàná.
Àwọn tí wàá believe pé èèyàn máa ń progress láti ipò kan sí ipò kan ni.
Sípò kan ní.
Àwọn ti rí pé lẹ́yìn olórí ọmọ ọba yẹn, káwọn kúkú pé kán gbé kínní wá àwọn lọ́kàn.
Aláàjì Ẹ kí n tó máa digress díẹ̀. Wọ́n wá sọ di oyè bí wọ́n ṣe ń jọba nìbàdàn àbí.
Ok, ó yé mi. Ẹ à irọ́ ti
Irọ́, no, ṣé àwọn wá sọ di.
Irọ́, ṣé ẹ mọ̀ pé ok, ètò ẹ̀sọ́ yé mi, ṣé ẹ pé Ìbàdàn tiẹ̀ Ẹlòmíì wà tó jẹ́ pé ipò yẹn ò lè kàjọ́ fi kú.
Wọ́n ti létò. Tí ó máa fi kú.
Torí pé ọdún tó bá lò lẹ́ tó tẹ̀lé máa tó jẹ.
ló máa
Ẹlòmíì sì wà nọ́mbà 15, káwá lọ́ba ọba tẹ̀lé 15 years, tó bá mi lò 5 years, tó bá mi lò, ẹlòmíì ti wà ní 65 báyìí, kódà tó kàn gan máa tó 35 years to come.
Àbí 40.
Anyway ṣá.
Ṣé wọn ò kìíní kan ló fẹ́ fi wá jọba?
Irọ́, àyẹ̀ ni pé ṣégbà tó bá kú tán ló máa jọba.
Alájì.
Ọkùnrin lẹ́ ń ké sí.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Sẹ́rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àlàyé lèmi believe pé
Mrs Bọ́lá jókòó sán ní ẹ káàbọ̀ sórí ètò wa.
Ká ṣe fúnra wa. Bó bá dẹ̀ ṣe rí lọ́dọ̀ tèmi lèmi náà ṣe máa sọ, bó bá ṣe rí lọ́dọ̀ ẹlòmíì náà kò sọ.
Ìyẹn ni pé ojú tẹ́ ẹ bá fi wò lápá ọ̀dọ̀ tí yín.
Aláàjì, ẹ̀ tún ti gbàgbé nǹkan kan, màá tún rán yín létí.
Èwo ń bẹ̀?
Ìlú gángan.
Ìlú gángan.
Ẹ kì í sọ mọ́, tá a máa ń polongo pé ìlú gángan lọ̀rọ̀ yìí. Ó lè kọjú sẹ́lòmíì, ó kẹ́yìn sẹ́lòmíì.
Ẹ bá ń sọ. Bẹ́ẹ̀ ni. Ayaba láti UK.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò. Ọmọ jagun láti Libya, ẹ̀yin tẹ́ wà lórí ìlà, a gbọ́dọ̀ jọ dá sí ètò yẹn o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tá a gbé wá yìí, ẹ má wòran, gbogbo wa la gbọ́dọ̀ jọ dá sí o.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, intention.
Mr Moses D1 láti France, ẹ káàbọ̀ sórí ètò. Adẹ̀kí Mrs Adébùkọ́lá láti Canada.
Intention Máyégún ó dáa.
Máyégún onífújì.
Onífújì nílẹ̀ Yorùbá káfàtà, ó dáa. N tí wọ́n sọ, kò sí ní tó bá dín bẹ́ẹ̀, èmi gan support wọn, àmọ́ n tí mo kàn fẹ́ àlàyé kékeré tí mo kàn máa ṣe lé lórí ni wípé ṣé iṣẹ́ ọ̀rọ̀ tí wọ́n sọ yìí
Ẹ èwo ń bẹ̀? Ṣé tí wọ́n ló wu àwọn ẹ̀?
ṣé pé tó Ló wu àwọn yìí tó sọ pé ó wu àwọn yìí, ṣé ìlànà ilẹ̀ Yorùbá ló fẹ́ fi ṣe?
Ah, ṣé lànà àwọn ìbò wà ní?
Irọ́, ìlànà òyìnbó náà ti wà.
Ẹ mo rò pé tí Yorùbá làwọn fẹ́ lò tí wọn.
Ẹ tó bá jẹ́ ti Yorùbá, ṣé wọ́n ti gbé fashion lẹ̀? Ṣé wọ́n ti gbé ifá janlẹ̀?
Ah, mi rò pé gbé fàjẹlẹ o, bóyá àwọn ìlú fáńbẹ̀, bóyá àwọn ìlú fáńbẹ̀ yẹn.
Ah, nílẹ̀ Yorùbá.
Ah, èmi rò pé kakó wọn máa lo.
Aláàjì, nílẹ̀ Yorùbá.
Ah, ẹ mọ tó jẹ́ sọ bẹ́ẹ̀.
Ẹ kí lẹ rí?
Ṣé kí n sọ tẹnu mi?
Ẹ sọ tẹnu yín.
Ẹ ṣeun. Ẹ rí i pé ńgbà tí Tinubu fẹ́ díje, Ifá kọ́ ni wọ́n fi yan president.
Ẹ president ni ọba lélẹ́yìí.
Ó yé Ó yé mi. Ṣé ẹ pé Ifá kọ́ náà fi yan president? Tinubu dẹ̀ sọ pé ká gbé kinní wa àwọn lọ́kàn.
Ìwà.
Lóòótọ́, bí wọn bá gbé fún wọn, kò sí tán lè ṣe o. But wọ́n ṣàpàpà get kinní yẹn náà, wọ́n gbélé wọn lọ́wọ́. But lórí ti ọlọ́lọ́ba Àwùjalẹ̀ yìí, n tèmi fi sọ pé mi ò rò pé Ifá ni wọ́n fi ń jẹ tibẹ̀ yẹn, tèmi fi sọ bẹ́ẹ̀ pé mi ò rò pé Ifá ni. Ṣé ẹ mọ̀ pé nǹkan tí wọ́n sọ ni pé ẹni tó bá ní interest kán máa fi interest wọn hàn? Ṣé ẹ mọ̀ tó bá pé Ifá ni, wọ́n kàn máa kéde ni pé ẹni tí Ifá mú pé yóò jọba rè. Wọn ní sọ pé kó kálukú máa kọ lẹ́tà wá. So inú jẹ́ rò pé bóyá báyìí là ń ṣe ní ọ̀dọ̀ tiwa, ó lè jẹ́ pé níbòmíì, torí tọ̀dọ̀ tiwọn yìí, lẹ́tà ló ń kálukú ń kọ o. Ẹ bẹ́ẹ̀ bù pé lára àwọn ìdí tí K1 náà fi declare ambition yẹn pé èmi náà ní interest, Wọ́n dẹ̀ kọ́ lẹ́tà kí mo ní, èmi náà mo ní.
Declare Interest.
So ọ̀rọ̀ pé ṣé fámọ́ ẹnìyẹn àbí òmò ẹnìyẹn, mi rò pé ó ṣẹlẹ̀ lọ́hùn.
Ní ó yé mi, ó ti yé mi.
Mo like bóyá wọn kì í tẹ̀lé lọ́hùn.
Bóyá wọn ò tẹ̀lé, ó ti ọ̀rọ̀ yẹn ti yé mi.
Ẹ wo ẹ wo fàpẹrẹ, ẹ wo Olúbàdàn tẹ sọ yẹn náà.
Bẹ́ẹ̀ ni, wọn ò fi fáyọ̀.
Ẹ rí i pé Ṣe ti rí inú jẹ́ kí n wò pé gbogbo ọba kọ́ ni wọ́n ń fi ifá yàn.
Bọ̀ wọ́n ti létò.
Olúbàdàn náà sìn, wọ́n ti tó bí ifá kan bá dé lọ́la tó ní ẹni báyìí wá ní ifá lọ jókòó àti ní ẹni tó kà wá ti ní bá a ṣe tó kinní yẹn. So àwọn ìdílé mi dẹ̀ lè máa lo fá, but tìbàdàn yẹn, wọ́n ti tó nǹkan wọn sílẹ̀.
Thank you.
So mo rò pé tó ṣẹlẹ̀ bí tàwọn Aláwùjalẹ̀ náà nìyẹn.
Tí Àwùjalẹ̀ yìí Táwùjalẹ̀ yìí tí bẹ́ẹ̀ mi ṣe rí.
Àwa kan ró ní o.
Àwọn tí wọ́n ní kọ́ present intention wọn, àwọn tó wá láti ìdílé ọba.
Ẹ máa bá wa ṣíà gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé sórí ìlà.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwọn náà make intention, àwọn náà mọ̀, wọ́n jẹ́ kó wọ́n sọ jáde wípé àwọn náà fẹ́ jọba.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bó ṣe ní kó kálukú máa sọ. Kódà mo tún rí máa nǹkan náà, òun náà jáde, ìròyìn gbé, wọ́n ṣàlàyé pé mechanical engineering làwọn ṣe. Àwọn náà sọ story tó pọ̀. Ìgbà táwọn náà fẹ́ parí tí wọ́n sàlẹ̀, wọ́n láwọn náà ní interest láti jọba Àwùjalẹ̀.
Láti jọba, Èmi náà.
So mú dẹ̀ mọ̀ pé àwọn tó máa kọ lẹ́tà bẹ́ẹ̀ yẹn, ó likely kan lé 20.
Ah, bẹ́ẹ̀ ni.
Ṣe é pé wọ́n ní kó ẹjọ́ bẹ́ẹ̀ ṣe wáyé.
Ìdílé tèmi náà ń jọba.
Kápẹ́ ti dàgbà jù báyìí lọ ni.
Mo ti dàgbà ọ̀rẹ́ bí alájí. Ìdílé wa tó ń jọba ń jẹ̀bú mi ní parọ́. Ọmọ gàmúgàsà ni mí.
Wọ́n láwọn àjẹ ọ̀rọ̀ àti ẹlọ ìdílé òtí kan di ok, ọba àtọ̀dọ̀ yàtọ̀.
Oh, no. No, irọ́ o, ibì kan náà ilé wa ò jìnnà sílé ọba.
Ah, ó jìnnà lásìkò yìí, ọ̀dọ̀ yìí jìnnà.
Mo serious, alájì.
Sọ́dọ̀ yóò jìnnà.
Kò jìnnà sẹ́ẹ̀.
Ṣùgbọ́n ebi kì í sáà ṣe tàwọn tó jọba.
Àwọn tó ń jọba ni.
Ṣé lọ ṣé K1 ṣé wàá jọjà?
Àwa náà jọba. Irọ́, èmi ò lówó K1 lọ́wọ́.
Owó kò dẹ́ kó jẹ́ kó wúlò ẹ̀ka fi jẹ́.
Àmọ́ Irú èmi ìlú ẹ̀.
Ifá kápẹ́fà ní mú yẹn ni. Ilé yín ò jìnnà sí ibẹ̀ àbí?
Wàláì, mi ìparọ́, Àlàjì.
Ẹ ṣe pé ó lè ìta àtọ́ ni pé ó lè wàláì tí ní wà.
Kó má jẹ́ pé ilé tiwa
Ṣé wàláì tí ní wà kákùn?
Kó má jẹ́ pé
Ẹ pé wàláì èyí wàá rò pé yẹn sọ̀rọ̀.
Kó má jẹ́ pé kó bóyá lè tiwa ní ọba máa wọ̀.
Ṣé pé tẹ̀ ń sọ ni pé Àwùjalẹ̀ máa kàn yín lọ́jọ́ iwájú?
Ó possible. Tí bá gbàwẹ̀ dáadáa.
Ok, ẹ jẹ́
Eléyìí tó ti di pé lẹ́tà la tún kọ, Alájì, lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ilé ìdálájì fi mi ṣe ẹ̀yẹ.
Gbẹ̀tẹ̀ bá gbàwé rárá.
Tí bá gbàwẹ̀ dáadáa ni.
Torí bí ọ̀rọ̀ ń lọ yìí.
Ibi náà lọ yìí.
Agbára la fi ń gbà.
Alájì.
Ọkùnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì.
Níbi tá a bá dé yìí, níbi tá a bá dé yìí, lọ́dọ̀ tèmi, lójú tèmi fi rí.
Ìyẹn ojú tí yín lẹ fẹ́ sọ yẹn.
Ojú tí mo fi rí. Intention Mayegun.
Wọ́n ní bàbá gbàwé rárá, àwẹ̀ ìlera tó wà nílé.
Alẹ́.
Tá ké wà.
Kì í sọ̀rọ̀ àwẹ̀.
Ẹ wọ ké wà.
Kì í ṣe ọ̀rọ̀ àwẹ̀ ló wà lẹ́yìn.
Ẹ máa ẹ tí oyè yẹn kàn gan, ọwọ́ alẹ́ mọ́ kàn ó lè mọ́ jẹ́, torí ó ti di pé àfagbára wọ̀ ni ó jẹ́ ni ó dì báyìí. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Intention wọn dà.
Ok, bí K1 ṣe jáde.
Kò sí tó bàjẹ́ bẹ́ẹ̀.
Pé àwọn fẹ́ jẹ.
Àwọn fẹ́ jọba.
So, ó wà ok.
Àwọn tó wà against wọn ń pé bóyá kọ́ máa jẹ́ àbí nǹkan kan. Èmi ò ní pé bóyá àwọn náà tún sọ tí ò dáa.
Ok, àwọn tó tún against wọn ẹ tún blame wọn náà.
Tó tún Mi blame àwọn náà. Torí tá bá ní ká wò ó dáadáa, tá bá ní ká wò ó, ká fo ojú ìṣúnùkùn gidi.
Ká fojú inú wò ó.
Gidi. Eléyìí ń ṣe pé ọ̀rọ̀ ọ̀tẹ̀. Eléyìí ò ń ṣe pé bóyá inú èèyàn kan ò dùn sí.
Ṣé pé wọ́n kájú ẹ̀?
Wọn kájú ẹ̀.
Pé tá a bá ní ká wo ti kíkájú.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Alájì, kí ni K1 tún ń wá nídìí ọba? Torí tó bá jẹ́ pé owó ni.
Ìjẹ́ náà yẹn tán bẹ́ẹ̀.
Ó wà òkè. Tó bá jẹ́ pé owó ni.
Ń bọ̀, ẹ ti fẹ́ pín ọ̀rọ̀ yẹn sí méjì.
Mo ń gbọ́ yín.
Ìgbà tẹ́ ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ ní bí K1 ṣe declare pé àwọn ní interest, ẹ ló wà òkè.
Ó wà òkè.
Mo tún wá rí pé ẹ tún lọ ní abala kejì, ẹ tún ní kí ni wọ́n wá nídìí ọba.
Bẹ́ẹ̀ ni.
Ó ti fẹ́ dàrú láàrin yẹn.
Alájì, máa ṣàlàyé. Àlàyé ibẹ̀ ni wípé kí ni nǹkan, kí ni intention tí wọ́n ní tó fi believe ń pé ipò ọba wù àwọn?
Ah, ṣé ẹ mọ̀ pé nígbà ayé MKO Abiola of his blessed memory, Níta gbọ́ngbà yẹn, torí mi kò náà sọ fún, ṣùgbọ́n bá a ṣe ń gbọ́n káṣá mọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, kọ́lọ̀ fún ọ̀gá bàbá. Ká máa yan.
Ṣe é pé 50-50 ní lógo wa Bí tí wọ́n ní wọ́n sọ ń gbà yẹn ni pé kò sí nǹkan táwọn ò ní.
Bẹ́ẹ̀ ni.
The only thing táwọn ò ní ni pé káwọn kan kórúkọ àwọn kan wà nù president Nàìjíríà.
Nàìjíríà.
Ẹ rí i pé irú ambition Tinubu náà fẹ́ jọ irú nǹkan yẹn.
Òun náà ni mo yí bẹ́ẹ̀ ni gángan ni mo wá ń lọ pé.
Bẹ́ẹ̀ tí nígbà t'Abíọ́lá, ọ̀rọ̀ tí wọ́n dàbí eṣinṣin tó ń mu ọtí, tó dẹ̀ jẹ́ pórí ọtí yẹn ló padà kú sí.
Sí.
Ọdún ó dùn àwọn mẹ̀kúnnù gbà yẹn, ó dùn ọ̀pọ̀lọpọ̀ èèyàn, bẹ́ẹ̀ tí àwọn tó nígbàgbọ́ rò pé ó ní tọ́nà fi ṣe.
Ibi tí mò ń lọ gangan, ibi tí mò ń lọ gangan náà nìyẹn o.
But nígbà tí President Bola Ahmed Tinubu, àwọn ló wu àwọn kórúkọ àwọn náà wọnú record àwọn president.
The same pattern.
Ọlọ́run dẹ̀ gbà fáwọn.
Ọgbà.
Àwọn jẹ lọ.
Bẹ́ẹ̀ ni.
So èmi rò pé K1 lè rò pé ó wu àwọn wọ́n lè rò pé
Ṣérù pattern yẹn náà làwọn náà tún wá fẹ́ lò. Alájì, ibi tá a bá dé ìyẹn, jẹ́ ká bára wa sùn tọ̀rọ̀. Tó bá jẹ́ wípé
Ṣe ẹ̀gbẹ́ sọ pé tó bá ó bá ṣe declare ẹni yẹn, kò sí tó burú mẹ́.
Kò sí tó burú ń bẹ̀. Tó bá jẹ́ wípé tá a bá wò dáadáa, ṣó tọrọ dé ká sọ.
Ó yé mi, mò ń gbádùn yín.
Tá a bá ní ká wò dáadáa ń pé bóyá ta ni kò fi jọba, ẹ má jẹ́ ká purọ́ tanra wa.
Tí wọ́n bá ní pé ta ni kàn fi jẹ́ Àwùjalẹ̀.
Ká fi jẹ́ Àwùjalẹ̀ Ìjẹ̀bú. K1 ò sí lára wọn. Èmi kàn sọ ni.
Mò ń gbádùn yín, mò ń gbọ́ tẹ̀ ń sọ.
Àmọ́ tó bá jẹ́ wípé ká dìbò ni, gẹ́gẹ́ bí bá ṣe ń fi ọ̀rọ̀ presidential
Tàbí ṣe àpẹẹrẹ.
Alhaji.
Ẹni tó bá jẹ́ pé, mo fẹ́ kẹ́ ẹ la ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá jẹ́ pé ti ipò ọba ni.
Tó bá jẹ́ pé tipò ọba.
Ẹni K1 wọn lè sí mbẹ̀.
Wọn ò lè sí mbẹ̀.
Ẹni ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n ní ká dìbò.
Tó bá tún wá jẹ́ wípé ká dìbò, a tún máa rí ó possible kó má tún wọlé.
Kí K1 má tún wọlé.
Kọ́ má wọlé. Ibi tí wọ́n ti wá lè gbà wọlé. Alhaji, K1, wọ́n ní wọ́n wà influence. Wọ́n ní influence lórí ti president and things. Ẹ wo bí wọ́n ṣe ń ṣe ọ̀rọ̀ ọba nísìn nílẹ̀ Yorùbá, bọ́ ṣe ń handpick àwọn èèyàn káàkiri tó fi wọ́n jẹ ọba lórí wípé wọ́n mọ bàbá Tinubu.
A fẹ́ dàbí pé connection.
Connection ni ìntẹ́mi ń rí yìí. Alhaji, ẹ imagine pé bóyá Tinubu kọ́ ló wà lórí oyè, pé bóyá Tinubu, fine, President Tinubu kọ̀ jẹ́ bí wọ́n sí lórí oyè, wọ́n sí ní presidency báyìí. Wọ́n ò ní make intention wọn sọ pé àwọn fẹ́ jẹ́, but torí pé President Tinubu ti wà lórí presidency, àwọn náà fẹ́ lo influence pé àwọn mọ president rí, n táwọn fẹ́ náà nìyẹn, n tó fẹ́ fi ṣe gangan ní tó wà lẹ́yìn.
Ẹ wo bí ìròyìn kan jáde, ó ní ariwo gbòde o. Ǹjẹ́ ariwo kíni? Ariwo gbòde pé Wàsíù Àyìndé kì í ṣe ọmọ ìdílé Fúṣẹ̀ngbùwà tó pe ara rẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n sọ̀rọ̀ yẹn ni Kwamua náà bá gbé ẹ̀rí kalẹ̀. Ìròyìn náà sọ pé èròǹgbà gbajúgbajà olórin Fújì ni Wàsíù Àyìndé K1 The Ultimate láti díje fún ipò ọba Àwùjalẹ̀ tìjẹ̀bú. Wọ́n ní ó ti ń bá ọ̀nà mìíràn yọ báyìí o. Èyí ń wáyé pẹ̀lú bí awuyewuye bó ṣe gbòde pé olórin Fújì náà kò bá ẹbí Fúṣẹ̀ngbùwà eléyìí tí ipò náà kàn, wọ́n ní kò bá wọn tán, àti pé irọ́ ni bó ṣe ń pe ara rẹ̀ ní ọmọ ìdílé náà, yàtọ̀ sí ẹbí Fúṣẹ̀ngbùwà tó ní kí Wàsíù Àyìndé kó wá sọ bí ó ṣe bá ẹbí náà tán láti ìran àkọ́kọ́ dé ìkeje nípa ìwé kan tí yóò fi fìdí èyí múlẹ̀. Ẹbí Bùbíadé tó jẹ́ ọ̀kan lára àwọn ìdílé ọmọ òye, wọ́n ti ní Wàsíù Àyìndé kò bá ẹbí náà tán rárá. Ẹ ó rántí pé ní ọjọ́ 3 oṣù kejìlá ọdún 2025, òun ní K1 kọ lẹ́tà sí ìdílé Fúṣẹ̀ngbùwà tí yóò fa Àwùjalẹ̀ tuntun kalẹ̀ pẹ̀lú àlàyé pé ọmọ ìdílé náà ni òun láti ìran tipẹ́tipẹ́. Wàsíù Àyìndé ní òun ṣetán láti jẹ Àwùjalẹ̀ tuntun gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ilé náà ní ìbámu pẹ̀lú òfin oyè jíjẹ ìbílẹ̀ àti ti ìjọba ìpínlẹ̀ Ògùn. Ó fìwé èròǹgbà rẹ̀ náà ránṣẹ́ alága ilé ọmọ oyè Fúṣẹ̀ngbùwà Abdulateef Owóyẹmí, ó sì tẹ́wọ́ gbà á pẹ̀lú àfikún ọjọ́ fún olórin náà láti tò gbogbo ìwé tó yẹ kó tó ṣáájú ọjọ́ tí wọ́n fún un. Owóyẹmí ní bí Wàsíù Àyìndé bá ti rí ìwé tó fìdí rẹ̀ múlẹ̀ pé ọmọ ọkọ ilé Fúṣẹ̀ngbùwà ni tó bá ti lè gbé kalẹ̀, ìgbésẹ̀ tó kù yóò bẹ̀rẹ̀ ní pẹrẹu. Bet DJ Babji.
Alhaji.
Nídìí òṣèlú, wọ́n máa ń gbé owó fún bàbá àṣàlẹ̀. Ǹjẹ́ irú nǹkan báyìí, ṣé ó possible kí wọ́n tún rìn? Ṣé èèyàn tó lè rin ipò ọba? Ṣé ó possible kí èèyàn tó rìn sí pé gbogbo ẹ̀yin ìdílé pátápátá, ọ̀yá ìwọ́gbà ìwọ́gbà, ṣé yẹn possible ṣá?
Alhaji, wọ́n rìn.
Ṣé pé èèyàn tó lè ṣe é?
Alhaji, ó ṣeé ṣe.
Ó ṣeé ṣe.
Ó ṣeé ṣe. Ìdí tí mo fi ní ó ṣeé ṣe ni pé ẹ wo influence tí wọ́n ní. Wọ́n ní influence pẹ̀lú president.
Ẹ president yóò wá sínú àwọn tí ó ń fi ọmọ òye jẹ.
Alhaji, tí president bá sọ̀rọ̀ lẹ́nìí wípé nínú ìdílé yẹn, fine, ta ló yẹ kó jọba?
Tán ní fàpẹẹrẹ kan DJ Babjé ni o.
DJ Mo fún ẹ ní wọn ẹ mọ̀ pé owó ò ń ṣe problem.
DJ Babjé.
Tinubu tó ní ok, mo fún ẹ ní $1 million.
Ẹ̀ ń tọ́ bá jẹ̀ fún lówó, ṣé inú rẹ̀ tó ní dùn? Wọ́n lè má fẹ́ lómi lówó rárá o.
Alhaji, èlò lọ́fẹ́ ná tí wọ́n lè rí?
Yẹn ò sí ná, yẹn ò sí ná. Bọ̀ èmi rò pé ṣó lè possible kán wá sọ pé wọ́n rìn.
Alhaji, possible ni. Wọ́n ok, ẹni tó yẹ kó jọba gangan tó ti gbowó fún pé gbà á lẹ́rọ̀, kò dẹ̀ gbàgbé ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé presidency lélẹ́yìí, á mọ bó ṣe work, bí nǹkan ìṣe ń ṣiṣẹ́ ní Nàìjíríà. Wọ́n máa fún ẹ lówó, wọ́n á tún fi threatening lé lórí, gbà á lẹ́rọ̀. Ta ló máa sọ fún pé gbà á lẹ́rọ̀?
Tó bá ti á di onígbàlẹ́rọ̀ yẹn.
Tó bá ti do ní gbà á lẹ́rọ̀.
Tó bá ti ń dilẹ̀, wọ́n ti fọwọ́ fẹ́ gún yàn mú ìfọ́tí ni ó tẹ̀lé nìyẹn.
O tún wá ní rí nǹkan kan gbà.
Kódà ìyàwó àtọmọ onítọ̀ǹgà pè pé bàbá.
Bàbá, $1 million lọ́gbà lọ́pẹ́ o.
Kódà wọ́n sọ débi pé Àwùjalẹ̀ tànà ṣé wọ́n kú? Ẹ dákun, àwa sì ní ìdẹ̀mí yín lò báyìí.
That is it.
Bọ̀ yìí mi ò mọ̀ pé possible pé nǹkan yẹn wọ́n tún lè.
Alájí, ó possible pẹ̀lú ok nsìn, ẹ jẹ́ kí n béèrè nǹkan kan lọ́wọ́ yín. N tí mo yẹ sọ pé ẹ̀ n tí K1 ṣe kì í ṣe bad idea. Good intention ni.
Tẹ̀fí ní Intention yẹn wà òkè.
Ó wà òkè, but ìdí táwọn fi fẹ́ lo ìdí yẹn, ìdí táwọn fi lo tó fi sọ pé àwọn ní intention ẹ̀ ni wípé torí influence táwọn ní. Alájì, ta ló lè ṣe ọmọ, ta ló lè ṣe nílé ayé yìí? Mi fẹ́ mọ bí ọmọ yẹn ṣe jẹ́. Alájì, ọmọ president ìlú Amẹ́ríkà, Donald Trump, tó lè bọ́ síwájú plane.
Trump Ah, àyàngbára wúwà tọmọ, ṣé bí ọ̀rọ̀ plane tó fẹ́ padà sí?
Ibẹ̀ ni mò ń padà sí.
Ok, mo ń gbádùn yín.
Tọ́dẹ̀ fún ní suspension, ṣé K1 lo suspension ẹ̀ rárá?
Wọn àti ẹ̀ ló wọn lọ. Ok, ṣé tẹ̀ ẹ̀ ń sọ̀rọ̀ nípa influence?
Influence.
So possibility kí influence padà jẹ́ kí K1 di Àwùjalẹ̀ yẹn ó wà bí.
Alájì. That is it. Bọ́tà bá ṣe bẹ́ẹ̀ yẹn, Alájì, ṣó bójú mu ṣá?
But nílẹ̀ Yorùbá, ó ti ń ṣẹlẹ̀ láwọn ibì kan tẹ́lẹ̀.
Ẹ ó ti ń ṣẹlẹ̀.
Tó jẹ́ pé
Wọ́n do ṣẹ́rí ṣẹ́rí. Ẹ jẹ́ ká ṣàṣírí, ẹ jẹ́ ká ṣàṣírí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá ń sìn.
Influence náà fi ń jọba.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé yẹ ẹ̀ à ń gbọ́n pé wọ́n ń jíyàn gbé? Gbogbo yẹn ò sí. Nítorí kíni? Nítorí à ń ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe. Ó dẹ̀ rí bó ṣe yẹ kó rí. Ẹ pé Thank you.
Wọ́n á ní ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe.
Ọba wo ló lè fi ọwọ́ sọ̀yà lára àwọn tí wọ́n handpick lé níyì tó lè sọ pé òun lè bá Ṣàngó sọ̀rọ̀ kí Ṣàngó dìde? Aláàjì, ṣé kò ṣẹlẹ̀ láyé ìgbà yẹn bá àti ẹbẹ́ mi ti ẹ̀ sí ń bẹ̀?
Nígbà tó dúdú.
Bó tẹ̀ jẹ́ pé Bó tẹ̀ jẹ́ pé Babájídé ló pè mí mọ̀ bí mi lọ́mọ.
Ok, ẹ wà bẹ́ẹ̀ gbà yẹn, táìmù gbà yẹn.
Èmi ò mọ̀ bí
Ẹ bọ̀ bóyá ara Ṣàngó náà lẹ́wù jẹ́ fi pa yín tẹ́ tó fi jí padà.
Aláàjì, ta ni nínú wọn ló lè dìde kó ní Ọbàtálá, Ọbàṣàṣà, mo fẹ́ nǹkan báyìí?
Ọbàtálá máa pòṣé ni, yọkọ̀ pòṣé eléyìí jẹ́ serious ọ̀fẹ́ kí ni.
Ta ló lè bá Ṣàngó jà wípé ok, tó bá jẹ́ pé ẹ̀yàn mi lóòótọ́, ta ló lè fọwọ́ sọ̀yà nínú àwọn Yorùbá tí wọ́n handpick, nínú àwọn ọba tí wọ́n handpick ń sìn, tó lè bá wọn àwọn òòṣà ìṣẹ̀ǹbáyé sọ̀rọ̀ kọ́ dẹ̀ dáhùn?
Ah, wọn ò ní dáhùn o. Tó bá pòṣe àṣẹ báyìí, wọn ò ní dáhùn o. Kódà wọn ò mọ̀ mọ́jú sí ni.
That is it. Òun la fi ń rí tó ń wọ ilẹ̀ Yorùbá anyhow tó dẹ̀ ń pa wá.
Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò òun náà ni ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ eléyìí tí àwọn èèyàn ń bá King Wasiu Ayinde Marshall, K1 The Ultimate, eléyìí tí wọ́n ń bá wọn pò lórí ọ̀rọ̀ ó ṣe ipò Àwùjalẹ̀, ó ṣe Àwùjalẹ̀. K1 The Ultimate ti kọ lẹ́tà, wọ́n fi èròǹgbà wọn hàn pé àwọn náà fẹ́ ja Àwùjalẹ̀ tìjẹ̀bú, ṣùgbọ́n bí àwọn igun kan ṣe ń takò bẹ́ẹ̀ làwọn kan sọ pé kó fọkàn balẹ̀. Ìta ń gbéyẹ̀wò nìyẹn. Ǹjẹ́ lóòótọ́ ni pé ó ṣeé ṣe kí a sọ pé K1 The Ultimate wọ́n á fagídí fẹ́ lo influence Tinubu bí? Ṣó lè possible kó jẹ́ pé influence pé mo mọ Tinubu ni wọ́n á wá lò tí wọ́n á fi di Àwùjalẹ̀, àbí ọmọ ìdílé yẹn ni wọ́n lóòótọ́?
Aláyè.
Bọ́n kan ṣe ń takò làwọn kan ló káàbọ̀. Ẹ máa bọ̀rọ̀ yìí bọ̀.
Ọ̀rọ̀ tí ibi tẹ̀mí tiẹ̀ fẹ́ mú ọ̀rọ̀ lọ fún.
Ẹ máa ṣíà ẹ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà tí ẹ ti darapọ̀ mọ́ wa.
K1 The Ni wípé kí ni tó tún wá, wọ́n ṣàfẹ́ kórúkọ àwọn náà kọ́ lè sọ pé wọ́n jẹ́ kábíyèsí. Aláàjì, nílẹ̀ Yorùbá.
Kò dẹ̀ wá sókò tán wá tí wọ́n ti ní náà.
Tí wọ́n ti ní.
Wọ́n lórúkọ ń pa torúkọ, but ipò ọba dára wo ipò ọba yẹn.
Ọba orin. Ọba ni yín tá bá ń sọ̀rọ̀ ọba orin.
In fact, olórin tó succeed jù nídìí Fuji music, olórin tó jẹ́ pé ó succeed jù nídìí Fuji.
tó succeed jù Nídìí Fuji.
Mo lè sọ pé number one K1 ni.
Ọba sẹ́rí, ọba ní K1 ní àyè tiwọn.
Ní territory tí wọ́n yẹ.
ní Territory tiwọn. Ta ni nínú àwọn onífújì tí ò ń dọ̀bálẹ̀? Èmi kan tí mi ò ń ṣe onífújì gan, ṣé mo lè rí K1 gan kó ló ẹ má máa yí lẹ̀?
Òṣùpá ló kàn lágídí díẹ̀.
Òṣùpá á tẹ̀.
Ẹ wọ́n á tẹ̀ ẹ òṣùpá bí àlùjẹ̀nu kan lòṣùpá náà. Òṣùpá sọnù orin kan, wọ́n nígbà tí wọ́n lọ́dọ̀ Barrister, gbogbo àwọn táwọn súnmọ́ làwọn ní nǹkan kankan tí àwọn mú wọ́n ló ní kálukú ló ní nǹkan tó pick. Òṣùpá níbọn ṣe wáyé, ó ní nǹkan tí Wàsíù Àyìndé mú Lára Barrister táwọn ò mọ̀. Wọn ló dẹ̀ ní tán náà mú tí K1 náà mọ̀. Ibi tí mò ń lọ ni pé ó lójú onífújì tó lè sọ̀rọ̀ ẹ̀ pẹ̀lú K1. Kẹ́ẹ̀dẹ̀ wa máa wò náà, òkùnkùn ṣe pé K1 náà ya ẹ̀yẹ burúkú bẹ́ẹ̀ yẹn. Wọ́n á kàn mọ́ ní ẹ má sọ̀rọ̀ kọ́ bá àfògùn ṣe kíní kan fún yín, ẹ má sọ̀rọ̀ kọ́ bá apá yín jẹ kìmí wà kò sí ẹ̀ńjọ́ tó ṣùgbọ́n ti ń sọ.
Alájì, kí ni nǹkan tí K1 tún fẹ́ tọ́lọ́run ò tí ì ṣe fún wọn?
Ọba náà ni.
Ṣé ó dìgbà tí
Wọ́n fẹ́ dàbí pé Ọlọ́run tí ì ṣọba fún wọn, àwọn dẹ̀ ló àwọn dẹ̀ ló wu àwọn dẹ̀ ló wu àwọn.
Ọlọ́run ò tí ì ṣọba. Ọlọ́run ò tí ì ṣe ọba ẹ̀ ń tó máa ń sún mi lọ́rọ̀ àwọn èèyàn nìyẹn pé nígbà tí Ọlọ́run ò bá fún yín ní wàhálà, tẹ wá ń gbé wàhálà lera yín lọ́wọ́, ṣó dìgbà tá a bá kú?
Mr. Túndé láti UK. Ẹ káàbọ̀ sórí ètò sà. Ah, ṣé wàhálà ni ká jẹ Àwùjalẹ̀ ni?
Ó dà, Alájì, ṣé kábíyèsí ṣùṣù máa kọ fújì?
Ah, ìbéèrè tí a bí mi lágbára jẹ̀mí mi lọ o, ṣé mi ní Ẹ̀dùn area, ẹ̀dùn náà o, DJ Babji, area mi lè máa tún lọ yìí.
Irọ́. Alájì, mo mọ nǹkan tí mò ń ṣe, mò ń yan lẹ́sẹẹsẹ, mò ń tò lẹ́sẹẹsẹ ni o.
Ah, ẹ̀dùn náà.
Ṣé kábíyèsí sì máa Alájì, tó bá fẹ́ pe K1 léni eléni, bẹ́ẹ̀ bá ní tẹ́ ẹ̀ bá ní bíi almost 20 to 30 million, ẹ lè pe K1 o.
Ẹ̀dùn o. Ká jẹ́ sọ pé bí tẹ bá wà tí yóò bá jìnnà jù.
Tí ó bá jìnnà jù.
ká ní ká ní láti bí 10 million.
Kásà sọ pé bíi 10 million going.
Ẹ̀dùn.
Alájì, ṣé orí àpèrè lọ́fẹ́ sọ́fẹ́ wọ́n mi tí gbọ́n bí kankan pé wọ́n ti ń wa góòlù níjẹ̀bú.
Bet ẹjọ́ ẹ̀yin tẹ́ wà lórí ìlà, ẹjọ́ ẹ bá mi gé fídíò àárín yìí, ẹ̀yin alápàtà social media, ẹ bá wa pín. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ti darapọ̀ mọ́ wa, ẹ bá wa share ẹ̀. Ṣé ẹ mọ̀ tí mo ṣe ní kàn share program yẹn ni pé ìbéèrè tẹ́ béèrè yẹn, mi ò tí ì gbọ́ kí ẹnìkankan ó béèrè o.
Ṣé kábíyèsí máa kọrin?
Ẹni ṣe lórí tiwọn, ṣé kábíyèsí máa kọrin ni àbí kí ni bóun náà ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ orin sí? But ẹ jẹ́ ká wò ná, ṣó máa possible pé Àwùjalẹ̀ Ìjẹ̀bú lọ ó tún lọ kọrin ní show àbí yóò?
Ṣé wọ́n á gbé adé?
Area tẹ́ ẹ lọ yìí, area tó ìyá tó wò ni pé ṣé kábíyèsí, ìyẹn ni pé tí K1 The Ultimate tí wọ́n bá tiẹ̀ já Àwùjalẹ̀ tìjẹ̀bú, ṣé wọ́n ti retire nínú orin nìyẹn ni àbí wọ́n sì máa kọrin?
Ẹ sọ fún mi. Ká sọ pé 10 million going, pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé torí pé ó jẹ́ tòsí, ṣé wọ́n fẹ́ sọ fún mi pé salary tọmọ máa gbàǹdì ọba ó máa tó 10 million, tí K1 dẹ̀ lè gba show méjì ní a day gan?
Ọ̀rọ̀ yẹn lágbára díẹ̀ o. In fact, ọ̀rọ̀ tẹ́ dálẹ̀ yẹn, ọ̀rọ̀ ńlá ni.
Alájì, ẹ jẹ́ kó rò dáadáa o.
Ipe ṣé Àwùjalẹ̀ ó padà lọ́mọ kọrin ni àbí báwo? Ah, ọ̀rọ̀ ńlá lẹ sọ yẹn o.
Àbí wọ́n Because mo ń ro nǹkan tó fẹ́ fi ọba yẹn
Àbí wọ́n ní kọrin mọ́? Torí tí wọ́n bá kọrin, tí wọ́n bá kọrin mọ́, wọ́n máa lose gan o.
Torí gbogbo band boys yìí á lọ, gbogbo èmi ní everything máa wá lọ at the end of the day. So ṣé wọ́n sì máa kọrin lọ tó máa gbórí adé máa fi kọrin kiri, àbí?
Ọ̀rọ̀ yẹn ó ṣe díẹ̀.
Àbí wọ́n máa retire lẹ́nu Iṣẹ́ orin.
iṣẹ́ orin? Àkùnì pèké wà tó bá rí káyà bẹ́ẹ̀ owó tiẹ̀ ti wà lẹ́nà, owó tiẹ̀ wà lẹ́nà.
Owó wo wá ni wọ́n fẹ́, iṣẹ́ wo ló fẹ́ ṣe? Alájì, ṣẹ́kún tí mo fẹ́ sọ náà nìyẹn pé owó téèyàn ò bá ṣiṣẹ́ kún, tẹ́ bá lówó wà lẹ̀, tẹ́ bá ní owó wà lẹ̀, yes, owó wà lẹ̀, àmọ́ owó téèyàn ò bá ṣiṣẹ́ kún,
Bẹ̀ẹ̀ tó owó tí yóò bá ṣiṣẹ́ kún á máa lọ lẹ̀ náà ni. Ní tilẹ̀. Á máa lọ lẹ̀ ni.
Ṣé ìgbà yìí ni ọba tún máa sọ pé àwọn fẹ́ wọnú politics, àwọn fẹ́ lọ jẹ president?
Ọba ò tún lè claim president mọ́.
No, because lẹ́yìn ọba ń sìn, lẹ́yìn ọba ń sìn, wọ́n tún lè bóyá owó ò wọlé bó ṣe yẹ kó wọlé wọ́n lè fẹ́ dìde àwọn fẹ́, àbí ìgbà yẹn lọ́tún máa ní àwọn tún ti padà sórí music o.
ẹgbẹ́ bá ti dórí ipò Wọ́n á tún wá lọ fẹ́ dìde lórí àga. Irọ́ wọn lè Irọ́.
Ẹni bá fẹ́ pọ̀ bá kó fi 50 million pọ̀ bá o.
Ẹ mọ̀ pé má ti jọba, ibi tó máa kú sí ló wà yẹn.
That is it.
Àti ìgbọ́rí pé ọba kan jẹ ó tó wá ní ẹ̀wọ̀ ntí ẹ̀jẹ̀ máa filẹ̀ máa tó lọ́ máa kọ́ ni.
Ibẹ̀ ni mo ti, ibẹ̀ yẹn ni màá ti wá sọ pé ṣé intention wọn ṣó da, ṣé wọ́n ní good intention fáwọn aráàlú?
Ṣùgbọ́n eléyìí tí mo kàn ń wò- Wọ́n tiẹ̀ láwọn ní. Wọ́n láwọn ní good intention.
Aláàjì, lóòótọ́ wọ́n ní.
Wọ́n làwọn ní.
Ó easy àti sọ.
Ṣùgbọ́n ti bí orin tẹ̀ ń sọ yẹn lèmi ń wò pé ibi tẹ́ ẹ lọ ẹ́ bí orin yẹn pé ṣé tó bá jẹ́ Àwùjalẹ̀, ṣé wọ́n á tún máa lọ show ni àbí wọ́n kọrin mọ́, àbí wọ́n á ní Àwùjalẹ̀ sì tún gba show, ó tún gba play? Ah wẹ́, ẹ̀yin tẹ̀ wá lórí kìíní tẹ̀ ń wò wá, ìyẹn kú ti dọ́wọ́ yín bẹ́yẹn o, because ọ̀rọ̀ ńlá lẹ sọ yẹn o.
Ṣé Àwùjalẹ̀ sì máa lọ, wọ́n sì máa lọ jump?
Ah, ọ̀rọ̀ ńlá ni ìyẹn, ò ṣeé dáhùn fún mi.
Ṣé Àwùjalẹ̀ tó bá jẹ́ Àwùjalẹ̀ tán, Àwùjalẹ̀ sì máa lọ orí omi ńlá wa yìí?
Òun ìjẹta mú wa l'Amsterdam.
Amsterdam.
Ọba tẹ̀lé l'Amsterdam náà, ṣùgbọ́n kò lè jórí stage wọ́n ti padà máa kọ̀ yẹn mọ́. Ṣẹ́gun wọ́n tẹ̀lé
Ṣé wọ́n máa fún wọn máìkì lé nílé, wọ́n máa kọrin láti lé ni.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ó ti di wọ́wọ́wọ́ o. Ọ̀rọ̀ yẹn lọ fà díẹ̀.
Alájì ó Ṣálẹ̀ Àwùjalẹ̀.
Ṣé Àwùjalẹ̀ ló tún mọ̀ gba show? Àbí K1 máa wá retire by this time? King Sunny Adé ò tí retire, Bàbá Òbí sì ń jókòó kọrin. Ṣé K1 wá náà ti retire ni, àbí àgbọ̀ pé ọba Àwùjalẹ̀ Ìjẹ̀bú Òde sì tún gba show tó ń lọ play?
Alájì, so kó jẹ́ kó rò dáadáa o.
Ọ̀rọ̀ yẹn
Kó rò dáadáa o, because ṣẹ́rí òun làwọn á ń rán wọn létí, bóyá wọn ò rántí pé gbogbo àwọn nǹkan yìí ó máa lọ táwọn bá fi lè jẹ ọba. Àwọn nǹkan tí wọ́n ń ṣe tẹ́lẹ̀, wọn ò ní lè ṣe mọ́ o. Ṣé ìgbà tó bá ti wá jọba, tó ti gbé ọba yẹn lé wọn lọ́wọ́, lọ́mọ á máa regret pé, ah, mo dẹ̀ regret o, mi ìbá ti má tiẹ̀ dábàá pé mo fẹ́ jọba o.
Ipò ọba yóò rẹ̀ ní ṣe kú mọ́.
Kò dẹ̀ ní ṣe kúrò mọ́, torí wọ́n ní bọ́ọ̀bá kan ò kú, ìmí ò jẹ.
Ọba ọ̀sán lè parẹ́.
Ọba àdẹ̀lẹ̀ parẹ́.
Tó ẹ̀yin ará ilé, mo rò pé ẹ̀ ń tẹ̀ lọ́rọ̀ ìbí ó ṣe ń lọ. DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ tí ẹ̀ sọ yìí kódà.
Èmi sẹ́rí, èmi kàn ń call attention wọn ni. Iṣẹ́ tó ń ṣe lásán, ó ti speak well fún wọn.
Kódà kò síbi tí gómìnà wà tí wọ́n sí.
Tí wọ́n sí.
Kò síbi táwọn sẹ́nítọ̀ wà, but.
Tẹ́ ẹ̀ sí, ẹ wò gbà tí wọ́n yìí sísìn gbà wọ́n fẹ́ lọ jẹ senator.
Ok, wọ́n ti sọ ní time kan.
Wọ́n ti sọ rí
Ọdún wọn jáde tán fún yẹn, wọ́n sọ náà gbà yẹn.
Aláàjì, wọn kọ́ṣọ́ wọn ní jàre, wọ́n á lulẹ̀.
Ah, ṣé pé wọ́n ní wọlé?
Wọ́n ò ní wọlé, ẹ má jà parọ́ tán ra wa. Ẹ wá wò, wọ́n fẹ́ Ṣẹ́rí ọ̀rọ̀ Nice náà bẹ́ẹ̀ ni.
Ṣé pé ọ̀rọ̀ wọn lè dàbí ti Nice? Ṣé ẹ̀gbẹ́ nígbà kan Nice náà, Nice náà òun ẹ̀gbẹ́ Nice believe fún ẹ̀ tó ń gbóhùn lórí social media, bóyá àwọn yẹn náà ló máa dìbò.
Aláàjì, ẹ máa wò ó, mi ì tún blame nísìn, nǹkan kan sọ sí mi lọ́kàn, mi ìwà blame àwọn tí wọ́n, àwọn ẹbí tó kọ lẹ́tà sí K1 pé kọ́ wá Tó bá lè define, tó bá lè defend.
Tó bá lè defend ẹ̀. Wọ́n ní gbogbo àwọn document tó máa show pé ọmọ ibẹ̀ yẹn ni wọ́n.
Ọmọ bẹ́ẹ̀ ni wọ́n. Nígbà tó fẹ́ jáde senatorial seat, tọ́lá àwọn fẹ́ tó make intention wọn clear, ibo ni wọ́n claim senator Láti Èkó, Èkó ni wọ́n claim now.
Èmi ò mọ̀. Ẹ bóyá bí tó gbé bẹ́ẹ̀ náà dàgbà sí ẹ̀dẹ̀ pé bí tẹ́ bá ṣe dàgbà sí yẹn sí lọ́mọ bẹ́ẹ̀ náà nìyẹn.
Wọ́n wá fẹ́ tún lọ́wọ́ lọ́jọba.
Ọmọ Èkó náà claim.
Èkó ló claim now.
Ah, yóò fẹ́ lọ́dẹ Èkó yẹ ká claim Èkó.
Èkó ló claim.
Kì í ṣe Ìjẹ̀bú.
Kì í ṣe Ìjẹ̀bú. Ìjẹ̀bú kọ́ lọ́dún náà ti fẹ́ lọ ṣe senator o. Senator Ògùn kọ́ o, Èkó ni o.
Ah, yóò fẹ́ yẹn náà máa tó fẹ́ ṣe díẹ̀, àwọn èèyàn ò lè gbàgbé ọ̀rọ̀.
Àwọn èèyàn ń gbẹ òun ni mo ṣe sẹ́ pé ọ̀rọ̀ yìí sọ.
Àwọn èèyàn ń gbàgbé ọ̀rọ̀.
Èkó lọ́nà ti fẹ́ ṣe senator o.
Àwọn èèyàn ń gbàgbé ọ̀rọ̀ tó máa ń wà bí ọ̀rọ̀ yẹn.
Ẹ wá lẹ fẹ́ lọ jọba níjẹ̀bú, ṣé yóò lè jẹ senator lẹ́kọ̀ọ́ kó tó wá lóun fẹ́ lọ jọba níjẹ̀bú? Kí ló dé?
But ọba tó wá fi wọ́n jẹ olórí ọmọ ọba kílẹ̀ Ìjẹ̀bú, sákìlẹ̀ ní àbí ọmọ ọba Ìjẹ̀bú?
Ọmọọba Olórí ọmọọba Ìjẹ̀bú.
Olórí ọmọọba yìí.
Ìjẹ̀bú land.
Ìyẹn ni pé wọ́n fi wọ́n jẹ olórí àwọn ọmọ ọba ẹni tí kému àwọn kílèmù sí nìyẹn o, pé bàbá tó fà wọ́n jẹ olórí àwọn ọmọ ọba, pé ìyẹn ni pé àwọn olórí gbogbo ọmọ ọba, àwọn dẹ̀ ní ó yẹ kán gbé fún wọ́n ní bàbá tó dẹ̀ sọ̀rọ̀, wọn mọ nǹkan tó ń sọ.
Alájì.
Bẹ́ẹ̀ wọ́n wá ìgbà ayé bàbá yìí ni wọ́n bá ti bi léèrè pé ṣé torí pé wọ́n sọ pé àwọn fọlọ́ ń ṣẹlẹ̀ rí, wọ́n lọ́mọ ìdílé Fúnṣẹ́ngbúwà yìí làwọn, wọ́n lọ́ba tó dẹ̀ fà wọ́n jẹ olórí ọmọọba Ìjẹ̀bú, wọ́n ló mọ nǹkan tó ń ṣe, pé so káwọn èèyàn lọ fọkàn balẹ̀.
Bàbá, nǹkan ẹyọ kan tèmi ṣàfẹ́ kí wọ́n rò dáadáa ni wípé.
Ṣùgbọ́n ọ̀rọ̀ iṣẹ́ orin tẹ́ ẹ sọ yẹn, èmi yẹn nìkan mo rí pé
Ibẹ̀ náà mo mọ́rọ̀ lọ pé ṣé tí wọ́n bá jọba tán, ṣọ́ọ̀ṣì máa ma gba show?
Ìyẹn ó lọ fàdí ẹ̀.
Ṣọ́ọ̀ṣì máa ma gba show.
Ìyẹn nìkan náà mo rí pé torí mi ò ronú dé, àwọn èèyàn kò ronú lọ síbi tẹ́ ẹ sọ yìí.
Kọ́ rò dáadáa kó tó di pé wọ́n lọ gba tí ò yẹ kó gbà, torí at the end of the day, ẹ̀rí ọkàn máa ma jẹ́ wọn wípé ṣé n tí mo fẹ́ gbà yìí, ṣé mo ní ìdẹ̀ ṣá?
Àwọn èèyàn Ah, Torí ẹ̀rù bà mí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀.
Torí bó ṣe wà yẹn, kò síbi tó bá dúró táwọn náà ò lè dúró.
Dáadáa, kò tiẹ̀ sọ bá náà.
Kò síbi tí president ti dúró tẹ́yìn náà ò lè dúró.
Ebi mo rántí ọjọ́ kan táwọn àti ọba Olúwo jọ pàdé ní airport, táwọn èèyàn bínú pé K1 tiẹ̀ district bẹ́ẹ̀ wọ́n pè ní Rashidi bò ni.
Ah, ah. That is it. Alhaji, kò síbi tí K1 ti fẹ́ dúró débi president ìlú.
Bẹ́ẹ̀ ah, bẹ́ẹ̀ mọ̀ pé wọ́n jọ wà ní. Ṣùgbọ́n
So kí ni nǹkan tó tún wá? Kí ni nǹkan tó tún fẹ́ nínú ọba? Kí ni nǹkan tó wù wọ́n?
Ká padà sórí ọ̀rọ̀ connection tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan yẹn, ṣé pé connection lè padà jẹ́ kí K1 di Àwùjalẹ̀?
Connection ni, Alhaji. Tí wọ́n bá sọ wípé K1 jẹ ọba lẹ́nìí, connection ni to me.
Tí wọ́n bá di Àwùjalẹ̀.
Connection. Ọwọ́ agbára bàbá Tinubu ni.
Tí wọ́n bá da Àwùjalẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ yìí lọ fà díẹ̀ tó. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ sunukun, ojú sunukun náà ní kẹjẹ àjọ fi wò ó. Ǹjẹ́ kí ni nǹkan tẹ̀yin rò pẹ̀lú ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò lọ́wọ́lọ́wọ́ báyìí? Ẹ̀yin tó bá yẹ pórí Facebook lẹ́ ti ń wò wá, +233 578 482 980. Ìyẹn lórí WhatsApp nìkan ni o. Lórí WhatsApp nìkan lẹ máa pe nọ́mbà yẹn sí, +233 578 482 980. Ẹ̀yin tẹ̀lé wa lórí rédíò, the same number náà ni. Ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, ojú wo lẹ́yìn fi rí ní apá ọ̀dọ̀ tiyín? Torí pé àní pẹ́ púpọ̀ jù lórí ètò ló jẹ́ ń sọ níbẹ̀rẹ̀ ètò yìí pé gbogbo wa, gbogbo àwa tá a wà lórí ìlà òun ni kẹ́ ẹ jẹ́ ká jọ dá sí i. Ẹ jẹ́ ká tiẹ̀ mọ èrò ọkàn tiyín náà, ẹ jẹ́ ká mọ nǹkan tí ẹ̀yin náà rò lórí ọ̀rọ̀ tí à ń sọ yìí. Wọ́n ní n tó bá kọjú sí ọ̀dọ̀ ẹnìkan, ìgbà tẹ́ bá tó máa check ẹ̀ ní apá ọ̀dọ̀ tẹlomi, ẹ kàn torí pé ẹ̀yìn ló kọ sẹ́lómi ni.
ẹ̀yìn
Òun ní ọ̀rọ̀ ìlú gángan tí DJ Babjé sọ lẹ́ẹ̀kan. Tó bá ní kẹ́yìn fojú inú wo ọ̀rọ̀ ipò ọba tí K1 The Ultimate fẹ́ jẹ Àwùjalẹ̀ tìjẹ̀bú, ipò yẹn ò kí ń ṣe ipò kékeré, ó jẹ́ ipò tó jẹ́ pé ipò ńlá ni. Ipò ọba wù mí, ipò yìí wù mí lọ́pọ̀lọpọ̀, mo sì máa débẹ̀. K1 ti kọ́ tipẹ́. Ṣé a lè sọ pé orin tí K1 kọ́ gbà yẹn, ṣé a lè sọ pé ó ti tó àsìkò tí wọ́n máa bọ́ sórí ipò náà? Àbá lè sọ pé bí K1 ṣe náà fẹ́ ṣe senator gbà kan tí wọ́n padà ṣe mọ́, àbí wọ́n kàn tún fi lè náà flash àwọn èèyàn ni, àbí kí nìkan tẹ́ ẹ rò? A ti ṣe ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin fans wa tẹ́ ti wà lórí ìlà. A ti ṣe ojú òpó lẹ̀, ẹ jẹ́ ká jọ fi òye gbé ọ̀rọ̀ náà, ká jọ fòye digest ẹ̀. So DJ Babji, ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Bàbá. Lọ́dọ̀ tèmi, kí wọ́n ro sẹ́rí, tó bá jẹ́ pé wọ́n wò pé influence làwọn fẹ́ fi lọ jẹ ọba yìí, torí pé President Tinubu wà ń bẹ̀, màá fẹ́ kó ro ọ̀rọ̀ ṣẹ́ wọn dáadáa, màá fẹ́ kó ro dáadáa. Kì í ṣe pé ẹni tó fẹ́ fi jọba ń sìn náà ò mọ bẹ́ẹ̀ ṣe pàtàkì sí anybody tí ò bá jọba nílẹ̀ Ìjẹ̀bú.
Hello. Hello.
Hello sir, ẹ káàsán.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ o.
Ẹgbẹ́ ètò sir.
Àwa nìyẹn o, Mr. Ọláwálé láti Èkó kọ́ yìí.
Náà bẹ́ẹ̀ ni bàbá, aláyé láti Èkó náà ni.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ọlọ́fọlá, ẹgbẹ́ ètò sir.
Yes sir.
Pàdí mi.
Bàbá.
Dúdú nation ń kọ́.
Ah, à ń bọ̀ lọ́nà, ẹ má wọrí, à ń bọ̀ lọ́nà láìpẹ́ láì jìnnà.
Ọmọ dàbí pé nìkan ọmọ rẹ nìkan má lórí yẹn.
À ń bọ̀, à ń bọ̀.
Ok, Ọlọ́run á ṣe ní rọrùn.
Àmì Ọlọ́run.
Tó ọ̀rọ̀ rẹ o.
Aláàjì, orin kan wà tẹ́kọ̀ yẹn kẹ́kọ́ lẹ́yìn kẹ́kọ́ náà.
Èwo ló yẹ ká kọ o?
Èyí tẹ́ kálájì kọ ni pé káfíń ní ẹgbẹ́ lè wọ́n mú kó tún má dùn sí
Sẹ́ríkì akọ ó èèdẹ̀gbà.
Gbà.
Ẹ wọ́n nípò.
Káfíń ní ẹjẹ́ lè wọ́n mú.
Wọ́n nípò ọba wù àwọn.
Ó tún máa dùn sérí.
Àwọn náà lọ wá sọ pé Ipò ọba dára o.
Wọ́n ti kọ́ nípò ọba tipẹ́.
Ipò ọba yẹn làlájì kọ ọmọ ipò ọba yẹn kọ́ lẹ́ẹ̀kẹ́ kọ́ lọ́sẹ̀ yìí. Káfíńsì yìí máa ń kó máa dùn sérí kíyẹn lẹ́ẹ̀kẹ́. Ọlá pé Nàìjíríà àti láì ká máa fi gbogbo everything ká máa fi ṣeré pé ìjọ tàbá ẹ̀ lọ́sà.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín,
Ìjọ tàbá bóyá ìjọ tàbá tó serious fẹ́ ní tá a bá ń ṣe bóyá Ọlọ́run lè.
Wọ́n láti máa fi wo nǹkan ṣàwàdà, so àwọn kàkó pé kéwàá ṣàwàdà tí wọ́n ní. Oh, fóònù wọn yẹn dẹ̀ ń break, network ọ̀dọ̀ wọn yẹn ń break.
Ká máa fi ṣàwàdà.
À ń gbọ́ yín báyìí.
Tí ọba yẹ pé everything ká máa fi ṣàwàdà, ká máa fi ṣe comedy. Kí ló lè mú Wàsíù Àyìndé ronú débi pé òun fẹ́ jọba?
Ṣe àwọn ní pé
Kí ni ò tí ì ní? Kí ni ò tí ì ní? In a directly or indirectly, ká ní reality, ká pé kíní Wàsíù Àyìndé right ẹ̀ ní láti claim pé òun fẹ́ jọba, but àwọn kan bẹ tó yẹ pé as a norm ẹ̀kẹ́ náà rò pé kíní yìí jẹ́ fílẹ̀ fáwọn yẹn náà, because bó ṣe wà yẹn, aláàjì, ẹ jẹ́ ká lọ ká ní láti 2010, ẹ wo gbogbo ọba Yorùbá yàtọ̀ fọ́ba Ìbàdàn, ní gbogbo ọba Yorùbá o, láti 2010 down to this 2025, ẹ irú Wàsíù Àyìndé wo ni Fátimúrí? Irú Wàsíù Àyìndé wo ni Fátimúrí? Ifá tẹ̀ wò yẹn, Ifá yẹn gbọ́n gan ni o. Ifá ò lè mú Wàsíù Àyìndé o. Ifá ò lè mú Wàsíù Àyìndé. Gbogbo ibi tí Wàsíù Àyìndé ó dẹ́rìn sí ni Ifá ò ti lọ pé a ní mú o. Gbogbo àwọn yẹn, kódà president ò ní support Wàsíù Àyìndé. Ẹ má jẹ́ àdìsí bàbá lórí ọ̀rọ̀ lọ́ba dé yìí.
Ok.
Reason tí wọn ń pò Ifá òfin ní support Wàsíù Àyìndé ni pé tí Wàsíù Àyìndé bá jọba, gbogbo àwọn tí ń jẹ níbi ọba o, ìjẹ́ máa bọ́ lẹ́nu wọn kọjá $1 million. So Ifá dẹ̀ gbọ́n, Ifá gbọ́n. Ifá tẹ̀ ń wò yẹn, ibi mistake ọ̀kan tí Ifá ṣe ojú pé Ifá gbà, Ifá gọra rẹ̀ yìí pé Mungo Park ló discover River Niger. Mistake ọ̀kan tí Ifá ṣe nìyẹn tó jẹ́ wọn tó wá jẹ́ káwọn Awólọ́wọ̀ agree pé ká kóra wa pọ̀ àtàwọn ọmọ mọ́là àti ewúrẹ́ àtẹ̀yẹ tẹ́sẹ̀ wá fi wá dàpọ̀ bí ẹsẹ̀ yẹn ká ń pera wá Nàìjíríà sí báyìí. Kápẹ́ bó gbà yìí pé Mungo Park ló discover River Niger, àlè máa wọ̀ wá chance táwọ̀ yìí. So Wàsíù Àyìndé ṣe rí gbogbo ẹ ọmọ family ọba ni, ọmọ family ọba kọ́ yẹn, tá a bá fẹ́ máa tanra wa lókù, tí ọba jẹ́ ọmọ family ọba, òun ò ní fún lórí ọmọ ọba. Ó lè wá máa jẹ dí bóyá bíi kí ìyá ìyá yẹn, ìyá ìyá yẹn kó fẹ́ bàbá bàbá yẹn nọ́mọ yẹn tí mo bí wọ́n ṣe máa fi ń kọ́ra wọn kọ́ra wọn yẹn.
Kọ́ra wọn, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó rí létí mọ́
Wọ́n náà fi ń kọ́ra wọn kọ́ra wọn kọ́ra wọn.
Òun ló jẹ́ wọn kúrò lórí ọmọ ọba, but position tí Wàsíù Àyìndé wà ní Nàìjíríà àti pé bó ṣe é ṣe, nǹkan méjì ló máa disqualify Wàsíù Àyìndé. Age máa disqualify, number one nìyẹn. Character máa disqualify. Nísìlẹ̀ máa gbọ́ pé Ifá ìfẹ́ mẹ́rin ó lẹ́ni tó bá ṣe kinní kan tó ń gara tó ń ṣe gbá kan, Ifá ọ̀tún amẹ́fà ní kí wọ́n má mú ibi ẹni fọ́ọ̀tì já dànù. Ohun tí Ifá dẹ̀ ń ṣe pé Ifá ti mọ̀ pé tí Wàsíù Àyìndé bá dọba, gbogbo àwọn táwọn já wọn ọmọ ọba táwọn lé tó yẹ pé àwọn tẹ̀lọ́ba lọ bá president ní bọ́dílọ́ọ̀ táwọn gba cash, kò lè sí gbogbo orú dáadáa yẹn mọ́ lọ́wọ́ ọrú lọ́wọ́ tó bá yẹ kó Wàsíù Àyìndé lọ́jọba. So look for instance, ẹ wo ẹ there was a man, mo mi fẹ́ dárúkọ ẹ̀, wọ́n jọ du ọba pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀. The man is a big èló lọ ní Ifẹ̀ tó wà bẹ́ẹ̀ báyìí lọ, kò ní ẹ̀ka tó nà máa yẹn dẹ̀ ní ó ní connection pẹ̀lú àwọn Jonathan by then, tó lágbára, tó gbọ́, tó lè tojúbọ̀ dáadáa, ó lẹ́nu ju ọba tó wà, ọba àfẹ́ tó wà ń bẹ̀ yìí lọ. But àwọn afọbajẹ àtàwọn fáyẹn nígbà tó ti di pé eléyìí tó ti mọlẹ̀ dáadáa yìí, à kò ní jẹ́ ká máa gbórí wọn sáré bá ibi kọ̀ọ̀kan táwọn náà ti ẹ ti mọ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Ifá yìí ní ò qualify ni. Ẹ jẹ́ nípa, ẹ jẹ́ ká tún mú for instance, ká lọ bí politics. Ẹ wo nǹkan tí wọ́n ṣe fún torí lọ́sùn State ní primary, ní screening.
Ẹ̀sùn ìfowópamọ́ wọ́n sọ̀rọ̀ náà. Wọ́n bá bọ̀ gba wọ́n mọ̀ pé tó ń sọ̀rọ̀ báyìí lè dé primary ẹ̀ lẹ́ tó bá fi lè lọ contest primary pẹ̀lú bọ̀bọ̀ àǹbọ̀ yẹn, ó máa já àǹbọ̀ yẹn, ò lè win, àǹbọ̀ ò lè win Omiṣore torí ẹ̀ tó wọ́n tètè disqualify rẹ̀ ní primary. So ohun tó wà bẹ́ẹ̀ nìyẹn. Wàsá ìwọ ṣe wà yẹn, àkàkà sọ ó má dàbí gbàtà sọ ni Ifá ò lè mú náà tẹ́lẹ̀. So gbogbo àwọn ọmọ ọba tó ń ṣe kí ni ẹ̀ta popularity wọn kàn ń disturb Wasiu Ayinde ni kí wọ́n má dàbí gbàtà yẹ pé kìíní gbogbo nǹkan Wasiu Ayinde ó dẹ́rìn sí àwọn yẹn ní òtí lọ sọ pé kò ní jẹ́ yọ máa dà ìlú ọ máa dà dààmú o. So gbogbo nǹkan Nàìjíríà rẹ̀ níbi ó ti di bí àwàdà bí àwàdà. Ẹ máa rí Wasiu Ayinde padà bọ́ pàṣẹ ìjà padà wá kọrin, kódà ó lè tún kọ, ó lè kọrin mú wọn gẹ̀ẹ́sẹ̀ pé wọ́n lè ní sọ́wọ́ ló ẹ ti mọ̀ bí tí wọ́n kọrin ẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
So kò ó sì kọ́kọ́ pé kí ni Wasiu Ayinde tòmí tòmí ti tòmí o, kò nídìí ẹ̀. And again, Ifá ò lè mú kọ́mọ ẹ máa rí, ẹ máa rí, ẹ máa gbọ́n tó máa padà ṣẹlẹ̀ pẹ̀lú Ifá. Ẹ máa kàn rí pé Ifá kàwá lọ mẹ́nìkan wá lè jẹ́ láti Amẹ́ríkà kan sìn. Ẹni yẹn ó máa lówó lọ́wọ́, right? Ó lè má lówó lọ́wọ́ tó Wasiu Ayinde gan, àbí kó lówó lọ́wọ́ ju Wasiu Ayinde lọ, but popularity rẹ̀, connection rẹ̀ yẹn kò lè dàbí ti Wasiu Ayinde. Another man gan ní pẹ̀lú àlàáfíà báyìí, ọmọ òun náà gbèsè sílé dáadáa tó mọ ojú ilẹ̀ tó ń náà tìrì máa condition yẹn. Ifá òmùhùn náà Ifá disqualify rẹ̀, wọn yẹn ti dùn pé Ifá òun náà wọ́n tó lọ fa èyí tó wà ń bẹ̀ yìí wá láti Canada, ìbùkún ti lọ mú wá. So torí pé àwọn tó ń fi wọ́n jẹ yẹn náà, àwọn gan wọ́n ńlá, wọ́n fẹ́ máa lá ìhun táwọn gan ńlá gan fẹ́ ju tọba lọ. So kinní yẹn ló máa ń ṣe àyùgbà tó yẹ pé àfọbàjẹ Ifá kinní kankan kan a máa ṣe forí ara ọkọ èyí fún Ìbàdàn tá à ń sọ yìí. Kẹ tó lè pé tẹ bá lọ contest ní Ìbàdàn sí pé ẹ fẹ́ jẹ mọ́gàjì, ẹ ṣe wàhálà nìbàdàn gan, torí wọ́n sọ pé tó wá fi lè mú ẹni mọ́gàjì nìbàdàn lé nísìn, bóyá bí the next 2 years ọ̀ọ́dọ̀ba nọ̀bá tọ́lọ́ba ní kẹ́mi gún or 60 years. So gbogbo àwọn náà máa ń wò.
Kó tó wá tó dọba, ẹ mọ ọdún tí ó tó.
Àwọn náà máa ń ro náà. So ẹ wúrú pàdé mi náà sí, òun náà ti lóun máa gbà rẹ̀, bóyá kí n tiẹ̀ bá parí ìjà wa, bóyá ó lè jọba.
Ẹ sábà mi máa gbàdúrà, ẹ bá mi máa gbàwẹ̀ yẹn o.
Ẹ bá lóye tiẹ̀ lè jọba tí wọ́n àwọn ìbá dọba sí, èmi náà yín pọ̀ nǹkan lánàá.
Ẹ̀yin náà dọ̀rẹ́ ọba nìyẹn.
So àwọn tó jẹ́ jẹ́ pàṣẹ Wasiu Ayinde gan ẹsẹ̀ o, wọn lè tún àwọn yẹn lẹ́nu òtún ní dùgbò Wasiu Ayinde gan tún dọba because ṣé yóò máa kọrin ní lórí àpèrè ọba.
Ṣé tí ẹ̀rí yẹn lásán ni?
Ìyẹn la.
Ìyẹn ni mo kàn ń wò pé ah, ọ̀rọ̀ tí DJ bàbá sọ yìí pé ṣé ọba sọ́ba Àwùjalẹ̀ wà ló máa lọ play ni àbí báwo?
Ọba wo ọba àti láìka máa gbogbo nǹkan ṣàwàdà Nàìjíríà nìyẹn. Ó da ẹ ok, tí wọn ẹ̀kọ́ aláìka máa gbogbo nǹkan ṣàwàdà. Ẹ̀yin ẹ wo first lady tẹ́sán níjẹta àti ọba àti gómìnà Ogun State àti gómìnà state. Ẹ̀dá òkè ẹ̀kọ́ aláìka àwàdà, kí ló fa gómìnà tí fi ń kọrin? Kí ló mú first lady lọ bá lórí podium?
Bẹ́ẹ̀ ni, lórí podium.
Àsáwọn méjèèjì ò ní protocol officer ni? Gómìnà ní protocol officer, first lady ní protocol officer. Wọ́n tá tí gbogbo nǹkan wa kákẹ́ máa fi ṣeré ní Nàìjíríà yìí. Ó da yín náà wò, president give order pé kí wọ́n withdraw gbogbo VIP. Ẹ̀tún wá dúró VIP tó tẹ̀lé Ṣèyí Tinubu níjọ́ kẹta, same day. Ṣẹ́ni pé gbogbo tó bá yẹ pé country ta fẹ́ ta ẹ̀ka ta mọ̀ tá a ti pé a máa gbogbo nǹkan sáà, ṣé kò yẹ kí wọ́n yọ IGP yẹn dànù pé àbórí yẹn burú ni? Èmi president sọ̀rọ̀, òde tó ń sin ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ báyìí. Ọwọ́ ní káwọn aráàlú ká máa snap picture bí ta bá ti rí ọlọ́pàá lẹ́yìn VIP. So èmi kí ni snap ọlọ́pàá tó wà lẹ́yìn VIP kí n bá yí ẹni ẹlẹ́ni jẹ́, kí n send ẹ̀ sẹ́yìn? Ẹ̀yin tẹ́ mọ sẹ́yìn sẹ́, ẹ̀yin ò lè wá mú wọn fúnra yín. So gbogbo nǹkan wa Nàìjíríà, kọ́lọ́run kó yọ, kó ṣàánú wa ni. Everything bí ẹ̀fẹ̀ bí àwàdà la máa fi ṣe. Àwọn máa mú gbogbo ẹ̀ bí ṣeré ṣeré ṣeré. Ó kì wọ́n fẹ́ jọba nìyẹn, tí wọ́n lẹ̀ jẹ́ wọ́n jọba wọn, but ó kàn tó wá gbáwàdà lọ fẹ́ máa lọ fi dá ẹ̀wọ̀n. Nǹkan tó dùn mí jù bẹ́ẹ̀ nìyẹn pé à kí ló ṣe wàhálà ìdí gbogbo nǹkan láfẹ́ máa fi ṣàwàdà Nàìjíríà yìí? Ohun tó wọ̀ gan mọ̀ pé
Ó sì wá jẹ́ pé lójú ti yín àwàdà, ó sì jẹ́ àwàdà lójó lójú ti yín báyìí pé kí wàá ṣe.
Àwàdà ni, ọgbọ́n gbọ́ àwàdà ni. Ẹ̀yin fúnra bẹ́ẹ̀ gan ló sọ̀rọ̀ yìí, ẹ̀ ti ní mọ̀ pé fáwọn ni mú Wasiu Ayinde. Ifá ò lè mú Wasiu Ayinde o. Ifá ò mú Wasiu Ayinde. Ṣe tó wáyé pé tó wó Ifá lè Ifá iye owó yẹn wà ńlẹ̀, ọ̀nẹ́sẹ̀ yẹn wà ńlẹ̀, But àwọn tí ó da ifá yẹn, ṣé ẹ mọ̀ pé tí wàhálà tí àwọn kan bẹ tẹ́ pé tí wọ́n bá dé ipò, àwọn tó bí wọ́n papọ̀. Kò sí ohun tó kó bá gba àwọn Àtíkù, àwọn Peter Obi o. Tọ́wọ́ ẹ pé àwọn Àtíkù, àwọn Peter Obi lọ́wọ́ à ń bẹ̀ lọ́wọ́ yìí ni ṣẹ̀rí inflow outflow tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Tinubu lọ́wọ́ yìí kò ní í ṣẹlẹ̀. Ìyẹn gẹ́gẹ́ fún Tinubu ní priority, torí ẹ̀yìn ẹ̀wọ̀ system tí pàtí Tinubu lò. Ṣé àwọn pé system tó bá ẹjọ́ lò ní 2004, 2003, 2004 ní Tinubu lò. Ẹ̀yìn gbogbo ṣe gbogbo PDP ló ti fẹ́ẹ́ dé APC tán yìí, mélòó ni wọ́n kù mọ́? Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn, because ó wà láwọn most of àwọn gómìnà yẹn àtàwọn politician yẹn, ó fún wọn ní free hand, ó fún wọn ní free hand. So Wàsáàdì ó lè fún wọn ní free hand o. Òun gangan wà lára àwọn tí wọ́n dá wa lọ́wọ́ àtàwọn olórin ẹgbẹ́ ẹ lẹ̀. Àìmọye orin mi jẹ́ pé kí Wàsáàdì náà fojú fò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá bámbám tẹ́kùn ní òtún wọn play bẹ́ẹ̀. So ìyẹn gan kún tó máa ń tẹ̀síwájú òye ọmọ mi olórí kẹ́nìkẹ́ni, ọmọ àdúgbò mi lájégúnlẹ̀. Òun ẹ̀wọ̀n kóhùn máa tiẹ̀ tó pariwo gbangba mi pé wèrè mọ̀ kò ní fẹ́ já náà mọ́ mọ́tò lẹ́nu. So ohun tó ń gbà ń bẹ́ẹ̀ nìyẹn tí ifá yẹn sẹ́rí character àti age. Wasiu Ayinde, ìgbà tó wọn bá máa joyè sí Wasiu Ayinde àwọ̀ 70. Ṣé ifá ọ̀rọ̀ mọ́ 50 ńlẹ̀ tó wọ́n mọ̀ yìí pé ilé ìdáhùn bá dẹ̀ tẹ̀lé lọ́dọ̀ Tinubu, kò ní òun fúnra rẹ̀ kọ́ ní ọ̀tẹ̀wọ́ gbowó, yọ kàn sọ fẹ́nìkan pé kẹ́nìkan gbowó. Bí wọ́n lọ́dọ̀ Tinubu ní bọ́dí lọ́mọ ẹ̀, Wasiu Ayinde ní ó gbowó fúnra rẹ̀, wọ́n fẹ́ yóò gbé bọ́ọ̀sì rẹ̀. But ńgbà wọn bá lọ mú bọ̀rọ̀bọ̀rọ̀ kan tójú rẹ̀ tí ìlànà wọn bá lọ tí wọ́n bá gbé bóyá 10 million fún wọn, ńgbà bá dẹ̀ dàbí wọn dé kábíyèsí na 2 million president gígbó, ṣé ìyẹn fẹ́ máa bá wọn wádìí ẹ̀? So àwàdà tó fi gbogbo nǹkan yẹn, ibi kẹ́kẹ́ kan máa fi nǹkan ṣeré lójú mi, Ọlọ́run kó sá ó dá títí bá parí máa fi nǹkan ṣeré sí. Àwọn sọ pé kí Ṣèyí Mákindé Ọ̀yọ́ State kó wá contest pẹ̀lú Tinubu, ṣe nípa àfi everything ṣeré ni àtẹ̀múra wa ṣe àtẹ̀wọ́n fún gbogbo tàwádà. Kódà kéèyàn pé ká kẹ́nìbọ̀dì ọmọ àdúgbò tètè ṣé Mákindé lè wí ní Tinubu ká fọ́gẹ́tì pé bóyá
Láìsí
Láíláí.
gbogbo àláìsí Tinubu àtàkìrì gbogbo nǹkan láláì wà Nàìjíríà.
kò tiẹ̀ jọra wọn.
Ẹ̀jọ̀ tó yẹ lómi tó fẹ́ pé ẹ̀ka tó bọ̀ alájì ẹ̀kú ètò sà.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣeun, ẹ ṣeun gan ni.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé sà.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí Quadri ọmọ.
Ẹ gbọ́, gbogbo ẹ̀yin alára wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò òun náà ni lórí ọ̀rọ̀ ipò Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú, eléyìí tí K1 The Ultimate tí wọ́n sọ pé àwọn náà nífẹ̀ẹ́ sí láti jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ làwọn yẹn ti ń sọ, oríṣiríṣi nǹkan ló ti ń tibẹ̀ jáde. Bí àwọn igun kan nídìílé náà ṣe ń sọ pé K1 ò kì í ṣe ọmọ ìdílé náà, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn kan sọ pé ara wọn ni. Bẹ́ẹ̀ la dẹ̀ gbọ́ pé àwọn olórí míì sọ pé tí K1 bá ti lè wà púrúfà rẹ̀ pé òun jẹ́ kan lára wọn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń fojú tó yàtọ̀ ni wọ́n fi ń wo ọ̀rọ̀ náà. Bí àwọn kan ṣe ń sọ pé K1 o, wọ́n ti jẹ lìmọ́mù, wọn náà tó fẹ́ máa du sẹ́ríkì. Bẹ́ẹ̀ làwọn kan tún ní in tó bá wo oníkálukú òun ló lè jẹ. Àwọn kan ní kò sí nǹkan tó burú ńbẹ̀. Àwọn kan ní kí ni K1 tún wá nídìí ọba tí ò tíì ní. Àwọn kan tí ẹ̀kọ́ lélẹ̀, DJ Babs ló sọ yẹn pé ṣé tí K1 bá tiẹ̀ wá di Àwùjalẹ̀ Ìjẹ̀bú, nínú ìwòye tí DJ Babs ni pé ṣé K1 ó sì máa lọ sí play àbí báwo ni? Ṣé odidi ọba Àwùjalẹ̀ Ìjẹ̀bú, ṣé a lè sọ pé wọ́n á tún ní àfẹ́ máa gba show, pé báwo ló ṣe máa rí? Àmọ́ Mr. Azeez Ọláwálé, ẹ rí i pé inú ọ̀rọ̀ táwọn sọ ń sìn, àwọn ní lójú tàwọn wọn láwàdà ló fẹ́ yọ lójú táwọn pé à bó ní wọn láwọn kan pé bí K1 fi ń ṣàwàdà bọ̀.
Bẹ́ẹ̀ni. Àwàdà. Gbogbo ẹ fẹ́ jọ wọn.
Tọ̀rọ̀ tèmi rí yẹn, K1 ti fill form. Tó bá yẹ pé K1 ṣàwàdà ni, K1 ò ní fill form, ṣùgbọ́n wọ́n ti fill form, wọ́n dẹ̀ ti fi ìfẹ́ yẹn hàn. Eléyìí tí mo kàn fẹ́ kẹ́ fojú wò òun náà lè tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, DJ Babs, nípa ọ̀rọ̀ connection tẹ́ ń sọ pé ẹni kò sí nǹkan tí connection ò lè ṣe, tí ò lè ṣe nínú gbogbo tó wà nílẹ̀ yẹn.
Alhaji. Connection ló fẹ́ lò. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀yin ará lé àti ṣojú òpó lẹ̀ níta dẹ̀ gbéyẹ̀wò òun náà látún ti repeat fún yín yẹn.
Ǹjẹ́ lápàdọ̀ tí yín tá a bá ní àwò, báwo ló ṣe rí? Ṣé lóòótọ́ ni pé bí K1 ṣe ń du ipò Àwùjalẹ̀ yẹn, ṣé a lè sọ pé nǹkan tó burú jù ni, àbá lè sọ pé bóyá nǹkan tó dáa ni? Ntí ó kọjú bó ṣe ń kọjú sáwọn èèyàn kan tán rí pójú ló ń kọ ó rèé. Ọmọ jagun, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa ni ìyẹn o, ẹkúrọ̀lẹ́ bàbá.
Ọkọ̀ rámọ́tà náà ń kí yín o.
Ìjẹ báàsì ọkọ̀ rámọ́tà ẹkùn abúlé ṣòwò àkọ́bí Wike bàbá àgbàlagbà.
Alẹ́ lè ẹ lè
Mo kí o, èyí gómìnà èèyàn gómìnà.
Èèyàn gún mi, Ọlọ́run àti eyín lè yàn gún mi, Ọlọ́run àti eyín lè yàn gún mi.
Mo fàsìkò yìí kí gbogbo ilé o. Mo fi orúkọ Agẹ́lí lọ́lí màmá aláàánú mẹ̀kúnnù, mo fi kí gbogbo àwọn ọmọ mi. Mo dẹ̀ fi orúkọ Ọ̀túnba Yányán tù, mo fi kí gbogbo àwọn bàbá bàbá tó wà ní orí ìkànnì yìí. Ní agbára Ọlọ́run, àní rí wàhálà ọdún lọ sópin, àní bọ́dún lọ lágbó Ọlọ́run.
Àmín o.
Mo dẹ̀ kí DJ Báàsì náà, mo kí ayé bọ̀bọ̀ ayé bọ̀bọ̀, ẹ bá mi kí ọkùnrin ọkọ̀ ya fẹ́fọ̀ Mr Kẹ́hìndé, bàbá àgbàlagbà, àwọn tó jí wàhálà, mo kí gbogbo ilé o. Ẹ wo ìtẹ̀síwájú bàbá, ẹ wo ọ̀rọ̀ Alhaji Wasiu Ayinde, àpárá ló ń dá o, because Alhaji Wasiu Ayinde ọ̀tọ̀ sọ́ba rárá wà láìtàlá. Ìgbà tí mo sì wà ní Abẹ́òkúta tó wá play fún ọba Owódé ńgbà yẹn, fún gbadé ọba Owódé, ìbọn làlájì yọ. Sáwọn yẹn ló fẹ́ jọba, ìbọn ló ń yọ o. Àwọn tó jẹ́ pọ́n pé àwọn ní ọmọ fìdí pọ̀tẹ̀mọ́lẹ̀ àbáwọn níyà wọ́n ṣe sọ́ngbà wọ́n tún sọ̀rọ̀ àwọn di olóòtú ibòmíì báyìí. Tí wàá tára tí wàá gbà ìjọba jọba ẹ̀ ó bí bandit gan ò tí ì pọ̀ tẹ́lẹ̀, wọ́n tún máa pọ̀ sí ni, ẹ má ká parọ́, because torí ibi tí àwọn yẹn bá ti rí jẹ lọ́mọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ wò ń gbà tí president wa tọ́kọ́ ṣe òfin kan tó bá gbọ́ tó gbórin kan jáde ńgbà yẹn, ẹ̀rí wọ́n tó padà change orin yẹn ni. Ìlú kọ́ lọ́wọ́ tẹ́lẹ̀ ńgbà tó bá ń sọjọ́ ṣe bákan tó ń sọ pé kí bàbá máa lọlé. Ẹ jọ ń sìn oríwo lọ́rí kan sí ọ̀tún Tinubu. Ìgbà ayé Ọbásanjọ́ ń gbà yẹn, ṣé kò tún sí better díẹ̀ ju eléyìí lọ? Bandits mélòó ló wà ń gbà yẹn? Ajínigbé mélòó ló wà? Nǹkan nira, nǹkan nira náà lásán bọ̀ ń gbogbo ìgbà yẹn náà ń gbà wọ́n sí ń wọlé náà. Ṣé bá kọrin fún Buhari náà débóyá bá kan ẹgbà tí Tinubu débẹ̀ sí, ẹjọ́ kí lọ́ọ́dí sọ sí? Ṣé kò wọ́ọ̀sì sí? Ẹjọ́ kí lọ́ọ́dí sọ? Sáwọn tó fẹ́ fi jọba nìyẹn. Ẹjọ́ ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, díje bá ṣe máa rí, màá tẹ̀lé yín, màá tẹ̀lé yín, ẹ má wọrí.
Kò sí wàhálà.
Tẹ̀síwájú alájà bá ẹ kú ètò àbá ọkọ rámọ́tà wà ó pọ̀ wá.
Ọlọ́wọ́ ọba o.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ọ̀rọ̀ DJ Babs níta bá gbàwé dáadáa bóyá Ipò ọba dára o, ipò ọba, ipò yìí wù mí lọ́pọ̀lọpọ̀, mo sì máa dé ibẹ̀ o.
Bóyá ó lè kàn mí. Hello látàpá
Ṣáà lè sọ pé ó ti tó àsìkò tí kí wàá máa débẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o, ẹ ká sọ mọ́ kí gbogbo lé o.
Ẹlẹ́gbọ̀n àgbà international.
Àwa nìyẹn o.
Ẹ jọ sáà, èló tiẹ̀ ní góbẹ́ẹ̀gì wà sí i?
Èló ni wọ́n ń ta góbẹ́ẹ̀gì lápọ̀dọ̀ yín mẹ́yẹn?
Díje máa gbé ẹ̀yin lẹ béèrè ìbéèrè báyìí.
Èmi kọ́, Aláàjì ni o, Aláàjì ló ń béèrè o.
Ẹgbẹ́ ní bá jẹun yóò kùn ló máa lọ mú ọtí kiri.
Ẹ n tó ṣẹlẹ̀ ní bàbá, n tó ṣẹlẹ̀ ní wípé ẹ mọ̀ pé mo ti fẹ́ wọnú àwẹ̀ lọ, mo wá wò bóyá kí n kọ́kọ́ fi góbẹ́ẹ̀gì.
Kẹ́ ẹ fi mọ̀ pé kẹ́ ẹ mú gbogbo tẹ́ bá fẹ́ mú sílẹ̀.
Sílẹ̀ ẹ̀hẹ́, kó tó di pé mo lọ́nú àwẹ̀.
Kẹ́ ẹ mu rọ́ọ̀nù ní kẹ́ ẹ mu.
Rọ́ọ̀nù.
Rọ́ọ̀nù ní kí n mú.
Rọ́ọ̀nù.
Kò sí wàhálà.
Fúnkẹ́.
Ń tẹ̀ tí mú láàárọ̀ yìí.
Àkú gbogbo kiri.
Àwa nìyẹn.
Mo kí gbogbo ilé o, mo kí àwọn ìyá wa, mo kí àwọn bàbá wa o. Mo kí ìyá ẹgbẹ́ wa, mo kí lọ́lẹ̀ màmá, mo kí ìyá Èkìtì, mo kí senior professor Mama J, mo dẹ̀ kí grandma àfin, mo kí everybody. Èmi ẹ̀ṣẹ̀ ń wọlé báyìí ni o, mi ò ọ̀rẹ́ jíjẹ́ Babjé ni mo gbọ́ tó sọ̀rọ̀ tán kí n tó pè wọlé.
Ẹ ní ṣókí, ọ̀rọ̀ tá a kàn ń gbéyẹ̀wò náà ni pé ọ̀rọ̀ ó sọ bá Àwùjalẹ̀, ó sá Àwùjalẹ̀ tí K1 The Ultimate fẹ́ jẹ, òun náà là ń gbéyẹ̀wò pé bí àwọn kan ṣe ń sọ pé wà òkè pé ó dáa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làwọn kan ní wọn kì í ṣe ọmọ ìdílé yẹn. Àmọ́ nínú ìwòye DJ Babjé, àwọn tiẹ̀ wá níbì kan bẹ tán ronú lọ táwọn èèyàn ronú lọ. Wọ́n ní ṣé tán bá tiẹ̀ wá sọ pé ká tiẹ̀ pé wọ́n tiẹ̀ wá rí jẹ náà, ṣé Àwùjalẹ̀ ó sì lọ́ọ́ máa kọrin káàkiri náà ni àbí Àwọn èèyàn lọ́mọ gbé party bá wọn lé tí wọ́n mọ àdúgbò láti fẹ́ ṣe yẹn. So gbogbo ẹ̀ lásán ń yẹ̀wò mọ́ra wọn.
Tó bá jẹ́ pé ọba abúlé kan náà fẹ́ fi Wàsíù jẹ, a lè sọ pé wẹ́ẹ́ kọ́ fi jẹ. Odindi Àwùjalẹ̀ Ìjẹ̀bú, Wàsíù, kọ́ ròrí o.
Bẹ́ẹ̀ táwọn kéwàá wọn á rí pé àwọn qualify fún gbogbo nǹkan náà fi qualify ni wọ́n ti fill fọ́ọ̀mù.
Kò kú ọ̀kankan báyé ṣe ń bàjẹ́ rèé o, ara tá à ń wíre o. Wàsíù tuntun lọ gbó fún àwọn afọbajẹ tó bá fi Wàsíù jọ Àwùjalẹ̀.
Ọ̀rọ̀ ti rè, ọ̀rọ̀ mọ̀ ti kọjá bẹ́ẹ̀, ọ̀rọ̀ mọ̀ ti kọjá bẹ́ẹ̀ ṣe ń sọ, ìgbésẹ̀ mọ̀ ti ń lọ gan wa ni.
Aláàjì, àwọn náà èmi ò ní kó má fi jẹ́ ẹ̀. Ṣe bí bá ṣe ń ṣe náà rèé tá a fi bára bí tá a bára wa yìí. Èèyàn tí ò sí ìjọba tó ti lọ ń kọ àyà kọ bàálù.
Bàálù jẹ́ gbọ́.
Èèyàn tí ò sí ìjọba tó ti ń fàbọyọ.
Gbọ́dọ̀ tó mọ̀rọ̀ lọ.
Èèyàn tí ò tí ìjọba tó ti ń láyọ̀ ń kò rí patí. Tó ẹ mọ̀ pé ìlú tá a ti bára wa, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n Abdullahi ṣe sọ lánàá pé tọ́mọ Buhari bá jáde lé ní pé òun fẹ́ di president, tó bá ti fi lè wà ní ruling party, tó dẹ̀ ti ní bàbá àṣàlẹ̀ tó dáńtọ́, tó náà dẹ́rẹ́dẹ́ àti náwó, á kúkú wọlé.
Wọ́n náà ń dá ẹ̀kọ́ bàálù.
So Nàìjíríà, no one to be trusted mọ́. Àmọ́ bí tá à ń lọ, ọ̀rọ̀ wa gùn òyera wa mọ́, àkànṣe mọ̀ pé à ń sùn à ń jí náà ni. So wọn lọ fẹ́ fi Wàsíù gbé Àwùjalẹ̀. Mo mọ̀ pé ntọ́wọ́ bá ṣe lọ́wọ́ máa ń sọ pé ilẹ̀ ló máa ń gbé. Á ti gbó fún àwọn afọbajẹ, á ti náwó, á ti nára, ṣùgbọ́n tí wàhálà ìbá padà ṣẹlẹ̀ náà, gbogbo wa á jọ jẹ náà ni.
Bọ̀tẹ́ ẹlẹ́gbọ̀n àgbà, ṣé lóòótọ́ ni pé connection pé wọ́n gbowó fún yàn, ṣé pé ó lè padà sọ K1 di Àwùjalẹ̀ Ìjẹ̀bú?
Ah, Alájù, ó lè má rí bẹ́ẹ̀ ní àwọn ìlú míì tí wọ́n ní òótọ́ tó dẹ̀ ní bẹ̀rù Ọlọ́run, àmọ́ ní Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, ntówó bá ṣe ilẹ̀ ló ń gbé o. Ntówó bá ṣe tì, ilẹ̀ ló máa gbé o. Ẹ tẹ̀ ká má tọ́ra wa, gbogbo àwọn tó ń jọba nílẹ̀ Yorùbá ń sìn, gbogbo wọn kọ́ ni ọba tọ́ sí náà. Á mọ ntàmọ́ la mọ̀, ntàmọ́ la mọ̀. Gbogbo àwọn tó ń jọba nílẹ̀ Yorùbá ń sìn, gbogbo wọn kọ́ lọ́ba tọ́ sí, gbogbo lọ́ba tọ́ sí. Ipò àtowó àwọn afọbajẹ náà ń da ìlú ìrú, náà ń dalẹ̀ Yorùbá rú. Tọ́ba ti gbé òkè, ṣé ní Ọ̀yọ́ ìmọ̀ àti Aláàfin tó wàjà tó lọ, ṣé kò sọ́mọ oyè míì tí ò sí lábúròdì ńlẹ̀ tó yẹ kó jẹ Aláàfin? Ṣé kò sí tí wọ́n lọ fi múyàn láti Canada àbí Dubai àbí Pakistan àbí bọ́lá ti lọ mẹ́tọ́ mú wá?
Canada tiẹ̀ lọ́ba ti wà.
Canada tó wá jọba, ṣé kò sọmọ oyè míì tó qualify nílé tí wọ́n lè lò? Àbí ní Ọ̀ṣun State àbí Ifẹ̀, aláyé tó ṣe 30 lórí àpèrè nígbà tí àwọn bàbá ti bí wàjà, ṣé kò sọmọ oyè nílé tó lè jẹ́ kó yẹ kóun lọ mú lọ́hùn? Bẹ́ẹ̀ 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 ni o. Now, nígbà táwùjalẹ̀ tó jásẹ̀ sí tó lọ, ṣé kò sọmọ oyè míì ń gbẹ̀bù tó fi jẹ́ Wàsíù? Now, ṣé tó bá fi Wàsíù kọrin, tó bá fi Wàsíù joyè sí, ṣá lòun ò kọrin mọ́? Ààfin lòun ó jókòó sí. Bàbá ò tí ìjọba, gbogbo àwọn ọmọ ló ti lálẹ́pọ̀ tán. Ṣé tó bá wá jọba, ṣé ọmọ kékeré lè jí kó wọn níwájú ẹ̀ tí ò ní gbẹ́sẹ̀ lé? Wẹ́ wọn ní kọ́mọdé má tẹ̀tẹ̀ o, tó bá sì lè dánú gbógbé bọ̀. Ní tèmi o, Wàsíù kò tiẹ̀ fi ara pẹ́ tó yẹ kó fi jẹ́ Àwùjalẹ̀ rárá àti rárá ni, kò tiẹ̀ fara pẹ́. Àmọ́ tó bá ní nǹkan tó fẹ́ ṣe náà nìyẹn tó àwọn nu àwọn ọlọ́ọ̀nù kọ́ ṣe bó ṣe fẹ́. Akútìmọ̀ kí ìlú ẹ̀ tẹ́lẹ̀ gan nǹkan tá à ń fẹ́ kọ́ ló ń fún wa, èyí táwọn fẹ́ kó ṣẹlẹ̀ wọ́n ń tì sí wa lórí.
Wọ́n tì sí wa o.
Alẹ́ ti gbà fọlọ́run. So bó ṣe jẹ́ ní Aláàjì.
Ẹ ṣeun, ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹ ṣe kan, àdúgbò sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ọ̀rọ̀ tí ẹlẹ́gbọ̀n àgbà sọ yẹn.
Ẹ̀gbọ́n ẹlẹ́gbọ̀n àgbà fúnra wọn. Aláàjì, ọ̀rọ̀ tí wọ́n sọ, ọ̀tọ̀ ọ̀rọ̀ ni. Ẹgbẹ́ òun náà ni mo ti ń pariwo lé lórí wípé ṣé tí K1 tí wọ́n bá jọba, ṣé wọ́n fẹ́ fi ṣe orin lẹ̀ àbí wọ́n sì máa máa ṣiṣẹ́ orin lọ tí Àwùjalẹ̀ máa máa gbé adé orí lọ fi kọrin, àbí wọ́n á dẹ̀ máa kọrin ní láti lé?
Àárín yẹn tiẹ̀ wà very important láti jẹ́ pé.
Kí ni tẹ́ ẹ tún fẹ́ tọ́lọ́hún ò ti ṣe fún yín?
Ẹbọ tẹlómi náà máa ń rò nǹkan Ṣe pé lómi wà tí ó rò pé nǹkan tóun ò ní òun fẹ́ ni.
Tẹ̀mí sọ pé ọba ló kù. Aláàjì, kì í ṣe bí irú eléyìí, àti pé òun ni mo fi sọ fún yín pé ṣé wọ́n ní intention rere?
Ẹ kéwàá tiẹ̀ láwọn ní intention tó dáa náà.
Intention tó dáa. Tí wọ́n sọ ni wáyé.
Wọ́n láwọn ní.
Aláàjì, kí lẹ expect?
Wọ́n láwọn ní intention tó dáa.
Aláàjì, ṣe gbọ́ kéèyàn kan sọ pé ibi tí mò ń lọ, intention mi ni pé mo fẹ́ lọ dábẹ̀rù?
Ah, irọ́, àwọn èèyàn ní wọ́n ní gbé fún yàn.
Wọ́n tẹ̀ níjẹ́ ó débẹ̀.
Ṣùgbọ́n bá a ṣe ń wò ó, kéwàá sọ pé àwọn ní intention tó dáa.
Kò sí wàhálà, èmi ò.
In fact, wọ́n sọ débi pé connection táwọn ní gan-an fẹ́ fi ran gbogbo ọmọ Ìjẹ̀bú lọ́wọ́ ni.
Bàbá, èmi ò bá wọn jiyàn.
Nínú tí mo mọ̀ pé yìí náà gan ó sì benefit ń bẹ̀.
Gẹ́gẹ́ bíi pé mo wà ní Ghana, wọ́n á wá gbé mọ́tò wá bá mi ní Ghana.
Àwẹ̀ tẹ́lẹ̀sẹ̀ fẹ́ gbà yẹn, ẹ lè wọ́n nídìí àti gbà wẹ̀ tí wọ́n fi máa yanjú ogun tó bá yẹ kẹ́ ẹ yanjú.
Ń gbé mo fẹ́ gba oyè mọ́ wọn lọ́wọ́ wọ́n á.
Òótọ́ ni wọ́n ní láìkẹ́ yín o. Kọ́ máa lọ jẹ́ pé ìdílé yín lọ́kàn. Kọ́ wá ní.
Èmi náà bí mi ṣe wà yìí, bóyá ẹ̀yin náà lè máa padà bá mi type kínní, lè máa bá mi type lẹ́tà oyè àti lọ́ọ̀yà yín mo fẹ́ lò.
Ṣé tí ẹ bá fẹ́ joyè?
Ń tẹ́ a bá fẹ́ joyè, lọ́ọ̀yà yín ni mo fẹ́ lò.
Ọdún wa nìyẹn torí Ọlọ́run.
Ọdún yìí náà ni òun kọ́dún yìí tó parí ni.
Nígbà kí wàá bá jẹ tiẹ̀ lọ́dún tí kí wàá bá jẹ 2020, ìyá lè ṣe kan báwọn kí wàá jẹ́ mọ́kẹ́ yìí lọ́kàn.
Tí ìyanu irọ́ Aláàjì, ìyanu lè Ṣé sẹ́yìn ò nígbàgbọ́ bí Kóró mustadi.
Tẹ́ ẹ bá gbàgbé dáadáa. Èmi ọ̀gbárù yẹn gbọ́. Ìgbàgbọ́ mi kankan ò lọ́rù yìí kódà.
Wàrà.
Kódà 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 kí mo jẹ inú tiẹ̀ bí mi gan.
Aláàjì, ẹ̀yin ò nígbàgbọ́ wípé pé mo lè jẹ ọba Àwùjalẹ̀.
Pẹ̀lẹ́ jẹ́. Mo ròyìn pin. Mo ròyìn pin.
Àròpin ní tènìyàn.
Ẹlọ́run ọba dé ṣe o.
Ọlọ́run ọba má jẹ́ ká yẹ rò mí pé Aláàjì, ẹ̀yin rò mí pé.
Èyí nípa ọ̀rọ̀ fún yín mo rò.
Ojú yín ni ó ṣe balùwẹ̀ tó lóun òdòdó ńlá wàláì.
Ẹ̀rọ tó lóun Ẹ jẹ ọba àjẹbù.
Kò lè dé balùwẹ̀ tó lóun fẹ́ dòdò, kò lè di gọ́tà.
Ìjọ ẹ mọ̀ pé bí Nàìjíríà ṣe ń lọ, kó tiẹ̀ jẹ́ pé ìgbà kódà kan ti máa dé iná dé lọ́wọ́ báyìí, wọ́n lè ní ẹ dá dúró àti rẹ̀ tó kàn.
Kọ́fà adé yọ.
Raimi, a ní lè kọ́ntínú adé yìí mọ́. Ẹni tó ládé ti dé.
Ẹni tó ládé ti fẹ́ gbà dé.
Owó ti gba bòmí ìwọlé nìyẹn.
Kọ́lọ́ ṣàánú wa.
Tó kí ni nǹkan tẹ́ fẹ́ fi ráńdọ̀ ọ̀rọ̀ yẹn o kó tó di pé bóyá máa kú lórí.
Ṣẹ́rí, gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn sọ, mo dẹ̀ like ntí Mr. Azeez Látìkù tó sọ.
Látìkù.
Wọ́n ní wọ́n mọ game tó ń play. Pé lọ́dọ̀ àwọn, àwàdà ni gbogbo tó ń ṣe. Pé at the end of the
Ọ̀rọ̀ yẹn wá yẹn wá ya èmi lẹ́nu gbẹ̀rún láwàdà ni, ṣé èèmọ̀ fi mo dákú ṣeré ni?
Wọ́n ní wọ́n dẹ̀ wọ́n point àwọn nǹkan kan jáde. Òun ni wípé àwọn nǹkan tó máa fi disqualify wọn, which is true. Ẹ wá wo nǹkan táwọn tí ọmọjagun tó sọ, ẹ wo nǹkan tí ẹlẹ́gbọ̀n àgbà náà sọ.
Bọ̀tẹ́ wo tẹ́lẹ̀ gbàgbà sọ pé pẹ̀lú owó kò sí tí ò lè ṣẹlẹ̀.
Kò sí tí ò lè ṣẹlẹ̀ lóòótọ́.
Because àìmọye ọ̀nà mo sọ kinní kan táwọn èèyàn owó bẹ̀. Tó bá jẹ́ pé Ifá náà fẹ́ fi mọ́ ọmọ òye ń bẹ̀ ni, wọn ní kán máa kọ lẹ́tà.
Ẹ no, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, Aláàjì, tí tó wá sí mi lọ́kàn mi ò mọ̀ bóyá òótọ́. Wọ́n máa lo Ifá bọ̀, àwọn wo ni wọ́n ní wọ́n ń wù?
Torí wọ́n sọ pé àwọn wo ni oyè kàn.
Ẹ wọ́n ní àwọn wo ni oyè kan.
Wọ́n ní ta ló wù.
Ó dàbí pé bẹ́ẹ̀ mi ṣe rí, bí mo ṣe rí, gbogbo ìdílé ọmọ oyè.
Àwọn tó yè kàn.
Ta ló ní intention?
No, Wọ́n ti mọ̀ pé ìdílé yẹn ló kàn báyìí. Fúsẹ̀ngbùwà.
Ní Fúsẹ̀ngbùwà. So
Wọ́n wá ní gbogbo ọmọ ìdílé yẹn, ta Òkè.
ta ló wù? So ó wá possible pé gbogbo àwọn tí wọ́n wá yìí ń sìn, wọ́n ṣẹ̀ wá lè fífa gbòǹpé ta ni.
Ah, lásìkò tó jẹ́ pé ifá gan, èèyàn gangan ló ń jẹ́ fábàyì.
Ló ń jẹ́ fábàyì.
Because nísìnyí Ah, ifá gan ti ń ká hallelujah o.
Ó ti yé yín, Aláàjì. So definitely wọ́n ti fífa mọ ẹbí tó kàn.
Mi ò ní parọ́ fún yín.
Ifá tó wá next ń sìn.
Wọ́n wá ní kí gbogbo èèyàn submit intention wọn.
Ifá, Alhaji,
Ifá tẹ pé èèyàn gangan ló ń jẹ́ fá.
Ifá ti sọnù ẹbí tó wà.
Ifá original ti sọ, ó ti sọ ẹbí tó wà.
Kò sí ìtọ́jú original bẹ́ẹ̀.
Ẹ mọ̀ pé bí ifá tà ń lọ sí ká pé ifá wà bẹ́ẹ̀.
Ẹ no, ẹ̀hún náà ni Ifá ti sọ pé inú ẹbí.
Ìyẹn Irọ́, ìyẹn ò tiẹ̀ nídìí kí ifá ó sọ. Rotation lè wà fún ti ẹbí tó òkè nísìn, bí ẹbí Fúnṣẹ́gbùwà ṣe fẹ́ jẹ́ yìí, wọ́n á ti mọ the next ẹbí tó kàn báyìí. Wọ́n rotate ẹ̀ ni.
Wọ́n rotate ẹ̀.
Ok, ẹbí báyìí.
Kájà pé rotate, ok.
Wọ́n rotate ti ẹbí tó kàn ni. Ok, irú ẹbí tó kàn sí pé ọ̀dọ̀ yín ló kàn o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n bá fi lè ní next one, ọ̀dọ̀ DJ Babjé ni.
Ẹ Gàmúgàsà.
Àfi ká ya zone gbogbo rédíò wa, ká máa gbé lọ sí Jẹ̀bú, ká lọ máa ṣe campaign.
Kò tí ì tó yẹn.
Ṣé ò tó bẹ́ẹ̀?
Kò tí ì tó yẹn. Ẹ sì jẹ́ kó mú.
Kán mú yín náà.
Kó sì kọ́kọ́ mú ẹbí wa náà. Ẹ wá wò bóyá àwọn ẹbí tó àwọn family tó wà ní ọ̀hún tẹ́mi wà ní Ghana.
Ẹ wò mí. A lè sọ. A lè sọ tí wọ́n bá fi alọ́kọ̀ ẹbí yín, ẹ̀yin náà kọ̀wé pé fẹ́ jẹ.
Ah, tẹ́lẹ̀ nìkan.
Ẹ kọ̀wé o.
Máa kọ́.
Bó ṣe pé ifá àti gbà yẹn yóò mọ ẹ̀yìn.
Ah ah, ó mọ̀ pé Ghana mo wà.
Inú sọba ọba Aláàfin ọ̀fọ̀yọ́.
Ẹ òun náà ni.
Canada kò náà wà.
Òun náà ni mo sọ, Ifá òní fẹ́fẹ́ tó wà lè jẹ.
Ṣùgbọ́n ẹ̀yà máa dájọ́.
Ẹ má wọrí, Aláàjì, mo ní yín lẹ́yìn.
Torí ifá tí yóò mú èèyàn.
Màmá ma ìyá àbèjì.
Ifá tí yóò mú èèyàn gangan.
Ìyá àbèjì. Ẹ máa gbọ́, ìyá àbèjì.
Ṣé ẹ rí ifá tí yóò nísìnyí táwọn ọmọ yìí bá ti kọ̀wé bẹ́ẹ̀ ṣe sọ, tó bá yẹ pé èèyàn náà fẹ́ lò.
Bẹ́ẹ̀ ni, so ifá wọ́n á ṣẹ̀ wá
Wọ́n á wá fi ifá mú àmọ́ ifá tẹ̀ ń sọ yẹn, ifá tó jẹ́ pé Ifá tó jẹ́ pé àkọ́kọ́ bá wọn jọ ta.
Ifá ṣẹ̀ àkáǹtì ẹ̀ ní ọwọ́ yìí. Ẹ̀hún náà ni àkáǹtì ifá yẹn kí
Ifá tá a mú èèyàn, àmọ́ mi ní parọ́ fún yín.
Àkáǹtì ifá yẹn by this time.
Tó bá jẹ́ pé ifá ilé èèyàn ni, torí ifá tó jẹ́ èèyàn.
Alhaji. Ifá yẹn kò ní, ifá eléyìí ò ní ọ̀pẹ̀lẹ̀ o.
Kò lọ́pẹ̀lẹ̀.
Ó lè máa ń point ni.
Account number ló sì ó sì la.
Àkáǹtì ló ó ní àkáǹtì number.
Èmi ò mọ̀ pé tẹ̀ ń sọ, tó bá jẹ́ pé ifá máa padà pick èèyàn, tí Wàsíù Àyìndé bá ní interest, K1 The Ultimate, DJ Babjé.
Bàbá.
Ká pé ifá eléèyàn, torí ifá eléèyàn ló máa mú.
Kò lọ́pẹ̀lẹ̀ nú.
K1 ní òmù ìní parọ́ fún K1 ní òmù o. Ká pé irú ifá tẹ̀ ń sọ yẹn ni.
Ẹ ó possible kò jẹ́rú ifá yẹn. Ṣé ti wá ríbi tí influence ti ṣiṣẹ́?
Àfi tí K1 bá lòun ò ṣe mọ́.
Ṣé ti ríbi tí influence ti ń ṣiṣẹ́?
Ṣùgbọ́n Ṣùgbọ́n tí K1 bá ní interest báwọn fẹ́ jẹ́ kínní yẹn ní Nàìjíríà táwa lé ní.
Tó ti yé yín? Àmọ́ tó bá jẹ́ ifá ọlọ́pẹ̀lẹ̀.
Kápẹ́ tí ọlọ́pẹ̀lẹ̀ wọ́n wá fi gbogbo ara lókè àwọn bàbá ọba, àwọn èèyàn ò lókínní yẹn mọ́.
Ọ̀pẹ̀lẹ̀ ń tíráyò, wọ́n kàn ń gbé jọ lé ní.
Wọ́n lókínní yẹn. Anyway, ẹ jẹ́ kí àfojúsọ́nà kájọ máa wo tí ó ṣẹlẹ̀ Ẹ jẹ́ adágbére lábala àkọ́kọ́ ká tó padà dé lábala ẹlẹ́ẹ̀kejì.
Kájọ máa wo ohun tó máa ṣẹlẹ̀. Ẹ a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá tẹ́ ẹ gbọ́ wá, gbogbo yín tẹ́ ẹ wò wá pátápátá. Gbogbo àwọn tó lè ṣùgbọ́n àwọn lórí YouTube náà, a dúpẹ́ lọ́wọ́ yín. A ò ní rí jù báyìí lọ fún abala àkọ́kọ́ fún iṣẹ́ wa tòní. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. À ń bọ̀, mo fẹ́ lọ́ọ́ máa bẹ̀rẹ̀ àwẹ̀ mi báyìí.
Ẹ jẹ́ kí K1 sì jẹ́ náà, kò tí ì kàn yín.
Bó a lè Irọ́.
Ẹ pé K1 ti kọrin fún yín.
Kò sí ìyanu lè ṣẹlẹ̀.
K1 ti kọrin fún yín.
Pé
Ó máa kàn yín, kò tí ì kàn yín.
Wọ́n máa pè mí kò.
Ìyanu ò lè ṣẹlẹ̀ o.
Kò sí wàhálà.
Ìyanu ò lè tí ì ṣẹlẹ̀ báyìí sẹ́yìn.
Ọ̀rọ̀ yín ti padà yé.
Ẹ jẹ́ K1 ó jẹ́ tán.
Ẹ à ń lọ, à ní pẹ́ padà dé láìpẹ́ láì jìnnà.
Tó ẹ̀yin aráalé, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ jẹ́ kí á pàdé lábala ẹlẹ́ẹ̀kejì. Ẹ máa gbádùn àwọn orin lọ́lọ́kan òjọ̀kan lọ, kẹ̀sì mọ́rin jìnnà. Akíngbẹ́ kú kalẹ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.